Àní ayé deep, àní ayé jìn, àní ayé deep, ayé lọ fà.
MSP on the mix, baby.
Ìràwọ̀ ọ̀sán dé tí ń bá gbà lẹ́rù o, ara òkèrè bí kò lè kan àdín kan o. Ṣé bẹ́ẹ̀ mi ló yẹ o, tí kò bá yá wọn àmúyẹ o. Love is not a crime and it doesn't cost a dime. Áńgẹ́lì ìkọ̀kọ̀, áńgẹ́lì ìkọ̀kọ̀.
So you send me that one over there. Nǹkan tó bá ti rà pátápátá, ẹ á dé sínú bill gbogbo ẹ̀ pátápátá. You understand? Ìwọ tó bá ṣe tán, bá mi ta.
Ọdún kan tó jáde sí wọ́n ti san owó yín.
Ó ti sanwó mi. Onítọ̀hún dà?
Wọ́n ṣẹ̀ jáde sí.
Ó ti bọ́tà. Ẹ ṣé o. Ó yá, ẹ máa páàkì.
Ọ̀gá, ṣó ṣì ní àwọn nǹkan tẹ́ fẹ́ rà ní àbí ṣé ń dúró dè yàn?
Jọ, kí ni tiẹ̀ gangan náà? Tiẹ̀ ní pé kò dúró, that's all.
Mo pélé ti ṣú ni pé ká tètè máa lọlé torí ẹ̀ mọ̀ ìlú le.
Ìyẹn dá mi. Tí n bá ti ready àti kúrò níbí, máa sọ fún àjọ máa move.
Mo mọ̀ pé ilé ti tèmi ṣì wọnú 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 wọnú. Sorry.
Not too much. Ejò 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 ẹ pọ̀. Ah! Ẹ kí ni ó kún ẹ pẹ̀lú gbogbo yẹn?
Ṣé ra shaving stick? Cream. Ọ̀gá. Ṣó ti yá ni?
Àbí wọ́n ni wọ́n sọ pé o sanwó kan tí mo rà? O ṣé o, iná ò ní tán wú ẹ̀. Èwo ló jẹ́ ọ̀rẹ́ ẹ nínú àwọn ọmọ mi torí mi ò rójú ìrí?
Ah no, ẹ ti ń get it wrong o. Ìgbà tí wàá nù supermarket ń bẹ̀, mo kọ̀ pé who is this good looking man, pé kí n kò sanwó àwọn nǹkan tẹ́ rà ní, so that's all.
O ṣé my dear, iná ò ní tán wú ẹ, ọwọ́ ẹ̀ máa ròkè, Ọlọ́run á nífẹ̀ẹ́ wọ̀ náà.
Àmín Jésù, àmín Jésù, àmín Jésù.
O ṣé, mo really appreciate ẹ o, God bless you.
Tẹ́ bá mind, máa ṣẹlẹ̀ fún mi ní nọ́mbà yín.
Nọ́mbà mi for what?
Ẹ ó ní nǹkan kan tí mo fẹ́ bá yín sọ, tí mo fẹ́ discuss pẹ̀lú yín, tó dẹ̀ wà very very important. Kò dẹ̀ ní dáa kí n máa sọ ní orí ìta gbangba báyìí. Ìgbẹ́ tí máa ní nọ́mbà yín máa.
Okay.
Ọ̀gá. Ẹ wọ tètè lọ jàre nínú ọ̀dọ̀ boyfriend mi jàre. Òun wá ń dán gbogbo ọdún tán. Ọ̀gá. Mo ní ẹsẹ̀ máa ń kó jẹ̀bẹ̀ lákìsà gan-an. Ìwọ ló special nínú kẹ́ introduce the grandma yín sí wa. She's so pretty. Wọ́n fine now.
Ṣé kò rẹ̀?
Wà okay, sir.
Ó ṣòro pé o pé o ò ṣe é.
No, mo ní pé ẹ bá ti introduce grandma sí mi, ẹ bá ti sọ pé grandma lẹ̀ ń dúró dè. Ẹ rọra.
Yóò wá lọ. Wá wá wá.
Wow. I'm very well, sir. Ẹ wọlé.
Gbogbo tó ṣe pé.
Grandma is okay.
Kí ló ṣẹlẹ̀?
Ọkùnrin tí ó gbé gift wa lọ́jọ́ kìíní àná, ó tún gbélé wa, ó ní kí n gbé fún yín.
Again?
Bẹ́ẹ̀ni. Ẹ dúró, irú rádaràda wò lélẹ̀? Kí ni rádaràda? Ẹ sọ gba gate pass, ó sì ń bọ̀ nulẹ̀, ó sì ń bọ̀ nulẹ̀. Dákun, tí wọ́n bá sọ pé wọ́n dẹrù lé ọ lórí nísìnyí pé ọjà lè, kí ló fẹ́ kí n sọ?
Ẹ máa lọ sínú géètì tí.
Ẹ jẹ́ n dúró kí n.
Máa lọ, máa lọ, máa lọ, máa lọ. Jọ, kí ló ṣẹlẹ̀? Kí ló ń wá? Mo ní kí ló fẹ́? Kí ló yẹ tó yẹ kó ń dà mí láàmú? Wàá máa pè mí lórí fóònù lóru. Wàá máa pè mí tí bá wà níbi tí mo ti ń ṣiṣẹ́ ajé tèmi. Wàá máa pè mí lọ, wàá máa pè mí bọ̀. Kí ló fẹ́?
Mo mọ̀ pé tó bá bínú tóbi ojú bọ̀. Àti ìgbà tí mo ti fojú kàn ẹ́ báyìí, gbogbo mi máa ń gbóná ni. That's why mo máa ń message ẹ, tí mo máa ń text ẹ, tí mo máa ń send the gift. I can't do without you. Mo nífẹ̀ẹ́ dọ́kàndọ́kàn mi.
Ayé ọkàn tó nífẹ̀ẹ́. Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́.
Etí tó Etí tó gbá mi náà, etí ìfẹ́ ni.
Orí ẹ̀ burú ni.
Etí ìfẹ́, mo nífẹ̀ẹ́.
Ẹ máa gbà mí, ẹ máa gbà mí, ẹ rà mí kalẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ́.
Mo nífẹ̀ẹ́, tó bá jókòó jẹ́ ká jọ rọrùn yìí dáadáa. Àti ìfẹ́ tí mo ní sí àti inú ọkàn mi.
Orí ẹ̀ ti dàrú. Ó ti wọ wèrè. Wọ́n ti ń dín nǹkan lórí ẹ̀. Wèrè tó jẹ́ wọlé dànù. Ọmọ Akin! Ọmọ Akin! Ìwọ ló mọ bí wèrè ṣe wọlé, wàá mọ bó ṣe mọ bọ́ta. Tó bá fọwọ́ kàn mí, máa tún gbá ẹ létí lẹ́ẹ̀kan sí.
Àṣẹ padà tẹ̀. Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Ó yẹ ẹ dìde. Ẹ dìde.
Tí bá gbé ọwọ́ ìwọlẹ̀ pẹ̀lú rìmọ́tù ìbá fi gbá ẹ.
Bọ́dá, ẹ ní sórí ìlú tààrà, ẹ dìde. Ẹ dìde iṣẹ́ ìwọ́n.
Ìta!
Mo ti ń sọ yín tipẹ́, ẹ kọjú bí.
Wait, ẹni sùúrù.
Ìlé ní sùúrù. Ẹ ní gbàjẹ́ lẹ́nu mi. Ẹ ní ẹgbẹ́ bíyà, ẹ ní ẹ jáde. Ẹ ní gbàjẹ́ lẹ́nu mi. Ẹ ní sọ ẹ má pè yìí. Ẹ jáde.
Ibi tí wọ́n text ẹ kọ.
Ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde.
Kí ló ṣẹlẹ̀ náà? Àbí irú rẹ̀ dáadáa wo ni? Ṣé yóò tún gbẹ́nu lẹ́kọ̀ọ́ fọrùn rọ́ ni? Oh my God.
Richard. Yeah. Bishop will check file. Sure. Giving it to
Sure. Jọ kò ní check á dẹ̀ fún ẹ. Ìwọ náà dẹ̀ gbà.
Madam, someone, madam, I'm not talking to you. Please.
Sorry.
Good morning, sir.
Good morning, sir. Good morning, sir. Good morning, sir.
Moyo.
Sir?
Oh, sorry.
No, I greeted you when you came in.
Mo mọ̀ ẹ́ pé ó kí mi. Ṣé ọ́fíìsì ni ò ń bọ̀ tó múra báyìí? Tó múra so indecent.
What an insolence.
Bí obìnrin onínàbì.
Oga, nothing wrong with my dressing, sir. As in, just look at me. Ẹ wò mí now. Ó cover gbogbo.
Will you stop? Will you stop this nonsense? Kí ló ń ṣe ẹ náà? Mo ní nǹkan tó wọ̀ make sense, kò dáa, ó dẹ̀ tún tọ̀nù ń yí. Kí ló ń ṣe obìnrin ní ọ́fíìsì yìí náà?
Kò yé mi.
No. No.
Green on green. Wow.
Oh, Títí.
Sir?
Ah. Owó tí òun náà ṣe múra tó fi rings, ó tún ring tó fi ṣe símú yẹn yọ̀dànù. Yọ̀dànù!
Oh, okay.
Ó tún ewu tó gbé sórí ewu, kí ló ń ṣe gbogbo yín? Ṣé ọ́fíìsì ni wọn náà wà tó múra báyìí? Owó wọnú green, what is wrong with all of you?
Calm down torí blood pressure.
Gbogbo yín èdè máa wo ìhùwàsí p
Okay, sir.
Ìhùwàsí pa mi. Tí tó bá dá nínú wa ẹ yá kí make use of it. Take a leaf from my book. Ok, wo bóun ṣe múra, ó múra dáadáa. Bó ṣe make up ojú ẹ̀ yìí ṣe kó pọ̀ jù.
Sunburn. Sunburn, sunburn.
Sunburn.
Ìsàlẹ̀ ti dúdú.
Ó ti jóná. Sí, Moyọ̀, gbogbo yín ẹ ṣọ́ra yín o.
Okay. This will be the last time tí mo ever warn anybody nípa immoral dressing níbí báyìí. Or else, iṣẹ́ máa bọ́ ní ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú yín.
Oh, yes.
I'm warning you for the last time.
I calm down, sir.
Sorry, sir.
Be on my way now, sir.
We are so sorry, sir.
Pẹ̀lẹ́. Okay. Ó ní pé ṣé wọ́n ń tẹ̀léwé ọmọ ní family ẹ̀ ni? Torí pé o gbé àgádágodo sọ́run òkè kẹ́ ti lock èèyàn ní jẹ́ pé wọ́n ló máa ní unlock Ló ṣe àmọ̀ yẹn pé lecturer lè ṣe graduate pẹ̀lẹ́.
You must be stupid. Shut up.
Get out.
Hey, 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 Blackie, kí ló ṣẹlẹ̀? Ta ló fọ̀rọ̀ sí ẹ lẹ́nu? No, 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 ìwọ báwo? Kí lè lọ sọ̀rọ̀?
Ó ga ọ̀, ẹ wá ní kí ló tiẹ̀ máa ń ṣe HOD wa tó tiẹ̀ máa ń ṣe báyìí?
You don't understand.
Ìjọba báwo ló ṣe fẹ́ kẹ́ múra? I don't know. Because anytime tó bá ti dé láàárọ̀ báyìí, àfi kó complain. Tí ò bá sọ̀rọ̀ aṣọ, á sọ̀rọ̀ ọrùn. Ó yóò tún sọ pé mi ṣe makeup tó pọ̀. Ṣé makeup eléyìí pọ̀ báyìí?
Ojú wọn fọ́ ni.
Makeup ẹ̀ pọ̀. Makeup tèmi pọ̀. Pẹ̀lú powder fẹ́rẹ́fẹ́ yìí.
But dúró, after all, every other department, bó ṣe ń múra. And meanwhile, we are marketers. For crying out loud.
Now.
We need to show it. We need to market well.
We need to convince those clients.
Àwọn ní kí n rìn.
Ẹwà ẹwà ọ̀rọ̀ ẹ méjèèjì ò fẹ́ yé mi mọ́.
Lọ́nà wo?
Èwo lọ mú tẹ́ ẹ jọ ń gbé sókè ìwé ní ìtòkọ̀?
No, ṣé káwọ ẹwà àti bùbá ni?
Àṣà yín náà ló ń bá yín sọ, ẹ̀yin méjèèjì ẹ̀ lọ́rọ̀ gbọ́. Ẹ sọ èmi gan wò ó, ẹ̀yin gan jẹ̀bi. Ẹ jẹ̀bi, ewu mọ́ ló ṣe tẹ mú tòótọ́. Ẹ ń lé ẹ̀mọ́lẹ́ lọ sí kẹ́ lọ sí ṣọ́ọ̀bù sí Allen Avenue kẹ́ máa tajà ń bẹ̀.
Ìwọ máa máa behave ipò já tiẹ̀, ó dẹ̀ já kankan.
Mi ò já o, mi ò lè já sọ́dọ̀ ọkọ̀ báyìí. Tó tọ́ lọ̀gá ń sọ, àti àtàrà yín lọ́ba yín sọ.
Ẹ bílẹ̀, Ẹ̀yin tẹ̀ wọ̀ ńkọ́, àbẹ́ ṣọ̀pá bẹ́tà jù lọ.
Ó tọ́jú alẹ́. Ṣé ní sọ ẹni tí akọ́ṣẹ́ wọlé sí wọn?
Ní àwọn document kan tó kún fún mi ní sáré lọ ṣiṣẹ́.
Ó yá, tètè lọ ṣe. Mo ẹ sọ wọn.
Ìjọba ní àtẹ́sí client.
Ẹ ṣe máa máa rìn kiri. Ṣáàjẹ́ ń dákẹ́ gbogbo bó ṣe ló dàbí àṣà. Wọn tó bá wọn ṣe gbà ẹran.
Dàpọ̀ ẹ sí mímí. Kẹ́tẹ́kẹ́ sá.
Padà wá mi káyé. Ṣé mo ń pè mí ìfẹ́ embarrass ẹni tá ń bẹ̀rẹ̀?
Based on what, sir?
Based on gbogbo òṣì àti ìranù tó kó sí iná ni. Kí ló ń ṣe ìgbà wo ni wọn náà bẹ̀rẹ̀ sí ní múra? Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní múra báyìí? Is there a crime pé kóbìnrin wọṣọ tó cover gbogbo àyà, tó cover gbogbo body ẹ̀? Wọ́n tí mo máa ń sọ pé mo decent. Ìgbà wo ni wọn náà bẹ̀rẹ̀ sí ní wọ gbogbo òkú báyìí?
Mo decent.
O decent ni o kó gbogbo àyà síta báyìí.
Kò sáyà mi ta ẹran lélẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe mọ̀ pé weather ìlú wa yìí ó harsh, ó hot, and most of us wa a máa ń ṣe skin tone, ọṣẹ inú odó là ń lò, so I need atẹ́gùn.
So in a nutshell, wíyé mi pé ó compulsory kí gbogbo cleavages ẹ kó máa wọ̀n níta.
Kó wọ́n.
Kò sí kí ni?
Sorry.
Well, next time tó bá tún múra báyìí, wọ́n ṣàti ń bọ̀ ní ọ́fíìsì, kọ nóòtì pé mi ò ṣiṣẹ́ mọ́, kó wá sọ̀rọ̀ ẹ̀.
Mo ti dúpẹ́ pé ẹ embarrass me, I really appreciate it, sir. Ṣé mo lè máa lọ? Thank you.
Dúró, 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 dúró.
Hey.
Ah.
How are you? Assistant, how are you?
I'm fine, ma. You're looking beautiful. I love your lashes. Ṣé mo pé lashes ojú yìí, human hair ni mo order, bó ṣe deliver synthetic fún mi. Wọ́n pé synthetic náà tójú yín.
No, o máa ti rí pé lè yàtọ̀ sí ìtàn dìdìbà fún ẹ.
Okay, irun yìí jọta àwọn tó order ní Vietnam.
Pẹ̀lẹ́.
So beautiful. Sleek. Sleek.
Sponge.
Vietnam hair.
Sponge.
Yeah. Thank you.
Pẹ̀lẹ́.
I take care, ma.
How you managing?
I don't know. I'm just trying to endure. She talks too much.
How are you Pẹ̀lẹ́.
I'm fine, baby. How are you doing?
Ẹ kú iṣẹ́.
How are you?
Mo ń gbàdúgbò ẹ kọjá lọ ni. Mo wá ní kí n check on you. Mo dẹ̀ bá ẹ gbé àwọn stuffs kan wá kó fi síkùn. Torí bí wọ́n ṣe wà yìí, alẹ́ nu máa jẹun ní iṣẹ́ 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 yìí náà.
Ah, see finish ni o. Mo dẹ̀ máa surprise ẹ. Mo máa surprise ẹ.
Mo máa bẹ̀rẹ̀ sí ní jẹun gan sìn.
Bẹ̀rẹ̀ sí ní jẹ báyìí.
Mo máa kú tán.
Kó bẹ̀rẹ̀ sí ní jẹ báyìí pé PA ẹ tó lè sọ̀rọ̀ kó fi jí òkú sílẹ̀ yẹn ní kó bá dice àwọn fruit yìí, kó fi step down, then kó wá gbé oúnjẹ yìí kó jẹ sí. Make sure kó jẹ o, àbí kí n pè wọ́n kó wọ́n bá mi ṣọ́ ẹ.
No, I'm do it tomorrow. I'll take care of myself.
Are you sure?
So where are you going to now?
Run around.
Máa sínú hold up o, tó máa pè mí pé èyí ti pọ̀ jù, Nàìjíríà ti sú ẹ, hold up ní everywhere. Give me hug, give me hug.
All right, darling.
Tọkùnrin bá wojú ẹ, it's a big issue. You look beautiful.
Thank you.
Ah.
Ọ̀gá, our client tí wọ́n fẹ́ rí, have your seat. Yes.
Ah, good morning, madam.
Good morning, sir. Good morning. Are you? Yes,
Ṣé kí ẹ̀yin wà okay? Are you sure?
Yes.
Bá mi pàtó wọn kí ni.
Nǹkan tó kọ́ wa lélẹ̀. Gígé náà rà wọ́n rà.
Just go.
Are you fine? Are you sure?
Oh, good morning. Báwo ni, kí ni àyè ṣe fún yín ní pàtó gbọdọ̀?
Nǹkan tí mo wá fún mi pé mo fẹ́ kẹ́ máa supply mi lọ́jà. Bá yín ta ọjà, ẹ̀ máa máa sanwó yìí.
Tí n bá gbọ́ yín dáadáa, ẹ fẹ́ ká máa kọjá fún yín.
Yes.
Kí wọ́n máa sanwó padà fún wa instrumentally.
Exactly.
Ẹ̀yin ò ń ṣe big deal. Nǹkan táwọn ṣe ń bíbá iná nìyẹn. Ká kọjá fáwọn èèyàn, kó dẹ̀ máa sanwó fún wa padà díẹ̀ díẹ̀ díẹ̀. Nǹkan tẹkọ̀ ní ìtẹ̀ máa ṣe fún èmi ni wípé ẹ máa wá guarantor méjì.
Okay.
Ó lè jókùnrin, ó lè jóbìnrin.
All right.
Kọ́ṣà ti jẹ́ level 14 officer.
All right.
Àwọn ni wọ́n máa wá tọwọ́ bọ̀wé. Wọ́n máa dúró fún yín pé ẹ máa máa dá owó yẹn padà bẹ́ẹ̀ ṣe sọ. So mi ò ṣe issue, we are good.
So guarantor méjì. Like how many passports ló máa mú wá?
Passport méjì méjì ni a need.
Just two two.
Just two. A kàn need guarantor kó jẹ́ level 14 officer.
All right.
Wọ́n máa wá tọwọ́ bọ̀, ẹ mú wọn wá síbí, kó wá sign. Tó bá ti sign, tó ti ṣe gbogbo ẹ̀, iye ọjà tó bá fẹ́ gbà, kò bá jọjà 3M, kò bá jẹ́ 2 million, kò bá jẹ́ ₦1.5 million, we will give it to you.
That's all.
That's all. That's all. That's all. So, but ẹ yẹ rí secretary tẹ bá ń bọ̀ tá ń sìn, ó máa fún yín ní form kan kẹ́ fill àwọn forms yẹn. So, ọjọ́ tẹ bá wá ń bọ̀ next, ẹ mú àwọn guarantor yẹn dání wá. God bless. Kò bá jókòó yẹn, kó ṣáà ti jẹ́ level 14 officer.
Thank you very much.
You're welcome. Yeah, you too.
Thank you very much, sir.
Have a great day ahead.
You too, sir. What was that?
I'm just trying to make you more beautiful.
Yes, I am. Babe. Babe.
What's that? Now meet you, Pam. Kí ni ìyẹn ò sùn kankan?
Ìgbà wo la fẹ́ parí series Lord of the Rings tá à ń play?
I don't understand you. What are you talking about?
You don't understand me.
Mm?
You don't understand me. Eh?
I don't.
Okay, I'll explain. Going to 3 years to ti engage me sí. Eh? Ó dẹ̀ mọ̀ wípé obìnrin lèmi. Bílẹ̀ obìnrin ò dẹ̀ ń pẹ́ ṣú. Òun ni mo ti ń kún wájú tí mo ti ń kún lẹ́yìn yìí sìn. Ṣé o fẹ́ kó dìgbà tó bá sọ pé ṣáàǹtì ẹ̀ ló fẹ́ fẹ́ ni? Ó ti sanra jù, ó ti dàgbà, ó ti jù gidi kan. Ṣé o rò pé gbogbo yẹn ló máa jọwọ́ ni? Tó jẹ́ pé vampire ni òun age. Just like your mom. This is what we have to do now.
Pams, ìjọ́ wo ni mo ti ever complain fún ẹ rí nípa stature? Bí ìbíbá wo bẹ̀rẹ̀ sí ní gbọ́ ariwo ọjà. Eh? Just be patient.
Nǹkan tó máa ma sọ náà nìyẹn. Tá bá dẹ̀ bí ẹ pé òkè, kí ló ń dilé wa ń sìn? O ò ní any cogent reason láti fi back ẹ up. You keep saying be patient, be patient. Dígbà wo?
Onítèmi, just be patient.
Tí o wá ló
Go.
I can't wait to be a miss.
Mrs. Mrs.
Amazing.
You want her to wait, right? Eh? Wande, till when? You have to do what you have to do.
And get it over with. Kò ṣọmọ kékeré mọ́ náà. Ilé obìnrin ò dẹ̀ kí n pẹ́ ṣú. Pick a date and let's do what we have to do. Hey, my darling, how are you? Pamela, you look so beautiful as usual. Come, come and say hello to mommy.
I'm telling you,
Wande, mi ò like ẹ o. Ká ló máa rí Pamela tó máa lóhùn òróbìnrin. She's such a stunning girl.
I know, right?
Oya, oya, oya. Pick a date. Time is running out.
Mom, I'll pick a date and I will get back to you.
I trust you. Anyways, mo fẹ́ sáré dé shop ọ̀rẹ́ mi. I'll be right back.
Is the driver dropping you somewhere?
What's your own? You look beautiful, mama. Any nice.
Ta ni?
Bàbá Aládé ní àrẹ́nà.
Ta ni?
Bàbá Dami Alájí Razaki tíá. Bàbá Bísọ́lá Ají Razaki o.
Kí ló dé báyìí? Ìgbà tí mo wà ń sisi gan-an, ọkùnrin mi ò lé mi tó yìí. Kí ló ṣẹlẹ̀? Anyway. Hello? Ìwọ ọmọkùnrin, kí ló fẹ́ gan-an?
Ìfẹ́ olóyin o, ó dùn yéye o, ó dùn yéye o. Àbẹ̀kẹ́ àti Wándé nìyẹn bí. Àbẹ̀kẹ́ àti Wándé o, àti Wándé o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò.
Jọ, ṣé wò kí n déètì àwọn ọmọdé ẹgbẹ́ ẹ̀ ni? Àti pé kí ni nǹkan tó rí lára mi gan-an tó ṣáà fi takú mọ́ mi tó nílá àforí àfọrùn?
Èmi mo mọ ẹgbẹ́ kò yẹ ni ó ṣe bí mi. Ṣé at times tí yóò bá pàdé wọn tí ọkùnrin nífẹ̀ẹ́, èèyàn kì í ní choice àfi kí èèyàn go for it. Àtijọ́ tí mo ti fojú kan ẹ̀ báyìí, I can't just get over you. Mi ò mọ bó ṣe ń ṣe mí, ó dàbí ẹni pé connection yẹn wà ní àárín mi àti ẹ̀. Mo fẹ́ fẹ́ gangan ni, and I'm serious about this. Mi ò ṣeré.
Ó fẹ́ fẹ́ mi?
Yes, of course.
Ṣé ò níyà ni?
Mo ní ìyá.
Tó bá níyà, bí mo ṣe ń wò nínú kí n jù yẹ́ ẹ lọ àbí ká jọ jẹ́gbẹ́.
Mi fẹ́ jẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn. Ṣé at times tó bá ti di ọ̀rọ̀ ìfẹ́, kò sí nǹkan tó kàn fẹ́ pẹ̀lú age. Age is just numbers. Ìfẹ́ ní nǹkan ṣe pẹ̀lú ọkàn sí ọkàn, ẹ̀jẹ̀ sí ẹ̀jẹ̀. I'm serious about this. Mo fẹ́ fẹ́ gangan, mo fẹ́ kó jókòó, kó rò ó, kó tẹ́wọ́ gbà mí, kó wá wo ara rẹ̀ tí màá fi ẹ́ dá. Máa fìfẹ́ wọ̀n sí ẹ, máa fìfẹ́ tún ẹ ṣe.
Anyway, mo ti gbọ́. Káwo ibi tó máa já sí.
Ibi rere ló máa já sí. Ibi ayọ̀ ni ó máa já sí. Ìgbà tá a bá bẹ̀rẹ̀ eré ìfẹ́ wa, àwọn tó ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ tó bá rí ọmọ ní àá, òun kéré sí i lójoojúmọ́ ni.
Ó dà, kí ni kí fi ṣe é lálejò?
Má ṣe ìrònú nípa yẹn. Jẹ́ kí èmi wọ kitchen because I'm a good cook. Mo mọ̀nà dagan bí ó ṣe. Jẹ́ n gbá pọ̀tì pọ̀ mọ́ra wọn kó dún gbàgbàgbàgbà. Kí n pò oúnjẹ pọ̀ kí n wá gbé wá fún ẹ kó wá jẹ. Kó wá mọ̀ ẹ́ pé ibi tó tẹsẹ̀ wọ̀ yìí ibi tútù ni.
Lọ́wọ́ ló ní kí ó dá o. Èmi ni mo ní bèbí mi mi mi.
I'll be back in a jiffy. Má sọ bẹ́ẹ̀ yẹn gan.
Ṣé bí bèbí mi ló ní mi ó? Abẹ́kẹ́ Abẹ́kẹ́ àti Wándé. Kò dẹ̀ bá mi pé Médàkàrí. Ọ̀rọ̀ ìfẹ́. Ọ̀rọ̀ ìfẹ́.
He's doing it. Move, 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 move.
Yeah.
Baby, baby, you can do it. You can do it.
Yeah.
Kí ló ṣe ẹ́? Baby.
Yeah.
Tirẹ̀ mi.
Pẹ̀lú baby.
Yeah, tirẹ̀ mi, baby. Ah.
Àbẹ̀kẹ́, ṣé exercise is good for the body. Especially àwọn tó bá ti dàgbà, ó máa ń jẹ́ kó ní energy, gbogbo body system wọn máa ṣiṣẹ́ dáadáa. Exercise is good for the body now, so why are you doing this?
Ah.
Baby, you can do more. You can do more.
Èdè má sáré láì rí tó ń lé mi. Mi ò lé nǹkan. Ah! Jẹ́ ọ̀rá wà báyìí o, àyà mi ti kókè, ó ti rẹ̀ mí.
Ọ̀gá.
Àbẹ̀kẹ́.
Mo ti try.
Àbẹ̀kẹ́.
Ọ̀gá, ní sùúrù fún wọn, mi bá ní kẹ́ ẹ gbọ́ nǹkan tó ń sọ.
Ah.
Ẹ ní compare ara wọn pẹ̀lú títí. Èmi gan tí mi ò sì dàgbà tó wọn gan. Ọ̀rá gan lèmi gan mo ti fẹ́ yọ tán. And mi mọ̀ bóyá ẹ mọ level cholesterol. Bóyá why pé ọ̀rá máa lọ dí ibi tí àti tí ń pump blood. Why dẹ̀ mọ̀ bóyá wọ́n ní high blood pressure. Grandma máa lọ slump, grandma máa lọ sọ pé wọ́n ní cardiac arrest.
Kí ló ń ṣe ẹ náà?
Wo baby, jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ. Jẹ́ kí n lọ sinmi.
Ìgbà wo ni o bẹ̀rẹ̀ sí ní ní audacity tó ń dá sọ́rọ̀ èmi àti baby mi? Kí ló ń ṣe é? Baby, tó bá tiẹ̀ máa sinmi, a ṣáà máa dédi mọ́tò síbi tó fẹ́ fi sinmi sí rèé ni. Pẹ̀lẹ́ baby, má bínú, má bínú.
Ó yẹ kí n lọ sinmi sínú mọ́tò.
Má bínú, má bínú.
Ah. Ah. Yeah.
Pẹ̀lẹ́ baby.
Ah.
Ẹgbẹ́sẹ̀ rìn.
Mo fẹ́ sinmi ìsáré náà. Ah. Yeah. Ah.
Ṣé mo pé ìjì wọn ti máa lò gbogbo?
Ẹ̀ baby mi wà òkè, baby mi ò tí.
Yeah.
Àbí kí n pọ́n ẹni?
Wọ́n pọ̀ mi. Yeah.
Má jẹ́ kó mọ̀ burúkú máa sọ̀rọ̀ sí wa náà.
Ah, ó yá.
Ó jáde ni. Ṣé tí wàá jẹun báyìí? Oní kí nìyẹn? Ìyá máa wà nínú ṣe jù. Ó jọ̀ọ́ jẹ́ kí n pè padà. I have a visitor. Ciao, ciao. And babe, how far now?
Mo wà.
Why tí o ṣe frown báyìí? Ojú ẹ rí bá ó rí bákan.
Ọ̀ọ̀. Tójú mi fi kọ́rẹ́ lọ́wọ́. Níwọ̀. For the past 3 days ni mo ti ń pè ẹ́, ò gbé fóònù ẹ̀. Mo wá wà nílé yín ṣúlẹ̀ lánàá. Mo wà nílé yín títí tí aago 9 alẹ́ fi kọjá. Mo sí ẹni ò tí ì dé, ò tí ì dé, ò tí ì dé. So that means pé o ò lọ sílé lọ sùn. Mr. Wande, níbo ló sùn mọ́jú?
Tó bá pè mí tí mi ò bá gbé kọ́, ó jẹ́ kó mọ̀ pé bóyá mo busy ni. And secondly, ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní máa wá mi kiri? Ìgbà wo ló bẹ̀rẹ̀ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn? You know I'm busy, I've always been busy and things might just come up and mi ò ní ráyè àti gbé call.
Really?
I'll get back to you.
Really? Èmi ló fẹ́ máa fọ́ọ̀mù bísí fún. Wande, Wande. Jọ, ṣé kìí ṣe òótọ́ ni gbogbo rumour tí mò ń gbọ́? Wọ́n ń gbé ìyá arúgbó kan kiri. Ìyá tó kú má kú àmọ̀nà ọ̀run má lọ́kàn pẹ́ jọ́ òun bá yín káàkiri. Jọ sọ fún mi pé irọ́ náà ń pa.
Ṣorí èmi ò mọjọ́ tó bẹ̀rẹ̀ sí ní dán gbogbo àwọn kàtìkàtì báyìí. Where is that one coming from? Wọ́n ìjọ ò bẹ̀rẹ̀ gbogbo àwọn ọ̀rọ̀ àwọn ọ̀wà báyìí tó sọ pé mo wí pé mo sọ pé mo wí pé tó máa ń ba ayé jẹ́, tó máa ń ba nǹkan jẹ́.
That's cool. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà wípé there's an iota of truth nínú gbogbo rumour tí mo ti ń gbọ́ ni. Wá wo ojú mi dáadáa. Anybody tó bá ń bá ṣe gbogbo ìranù tó ń ṣe yìí, sọ fún wọn pé ẹ̀ ń ṣeré ni o. And this is when to stop. You guys have to stop whatever tó bá ń ṣe pẹ̀lú ìyá yẹn. Stop it! Torí èmi tó ń wò yìí, kò sí ìyá lájà. Bàbá ńlá kú ìpọ̀nrí máa pọ̀ gba anybody tó lè bẹ́ẹ̀ mi du ọkọ o. If na play, make una stop am. O lè ṣeré o. O lè ṣeré bó ṣe fẹ́. Bó sọ fún wọn wípé kẹ́ stop. Èmi ò sí ní set àwọn dey play o. Me no dey play o. If you are playing, stop it.
Pams, are you for real or you joking? Oh, the happiest day of my life.
Ah, ṣé ìyàwó ẹ̀ step out ni?
Bí báwo?
O ò dẹ̀ sọ fún mi pé mọ́mí ìyàwó ẹ̀ tẹ̀lé ẹ wá. Mi ò bá ti yára ju báyìí lọ náà, tí mo fi ń jẹ́ kó máa jókòó dè mí.
Step out bíi ti bó o mọ́ sí ẹni bí ọkàn mi tí mo sọ fún yín pé ìdùnnú ayé mi, iyọ̀ ayé mi, tí n bá ti rí mi ò ní mí kankan. Ìyàwó mi rè.
Ẹ ra mà,
Mo ní ọ̀gá mi dáadáa.
Kí ló ṣe yín? Mo rí pé ṣe.
Kò sí nǹkan kan. Wándé, jẹ́ kí n rí ẹ.
Báwo lè dára yín láàmú? Ohun tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ láàrin èmi àti bébì mi. Torí tẹ́ bá tún lọ sọ́nà, a máa tún padà tún bọ̀ ní. Ẹ kú sọ lójú mi, kò sí wàhálà.
Ọ̀rọ̀ ìyá àtọmọ ni. Come, let me see you.
Oh, no, no, no.
Make her happy. Make her comfortable.
Kò sí wàhálà.
I love you too.
Wande, what kind of nonsense is this? Ṣé fẹ́ fún mi ní heart attack ni? When you told me you are no more in love with Pamela, I accepted. Mi ò dispute ẹ because o sọ fún mi pé o ti lẹ́ni tó love. So ancestor wo ló gbé wá bá mi lé? Are you kidding me, for goodness sake? Is this a prank or something? Talk to me now, Wande.
Mom, this is not a prank. This is not a prank. Ẹni tó máa bí yẹn tí mo nífẹ̀ẹ́ ní níbi ọkàn mi ní, ẹni tó máa múnú mi dùn ní. Fine, there was a point mo mú Pamela wá fún yín because you keep saying pé kí n mú yàwó wá, ẹ fẹ́ mi tí mo fẹ́ fẹ́. I want you make you happy. That was why I went for Pamela. Ẹ wo, time ti tó tẹ máa support mi kí n múnú ara mi dùn. Nǹkan tó máa múnú mi dùn gangan nǹkan tó wà bẹ́ẹ̀.
Oh, really? Are you saying I don't have a choice or I don't have a say? Are you kidding me, for goodness sake? This is ridiculous. Ah. This is too old for you. Why are you doing this now?
Sometimes, no, sometimes. Age is not about ìfẹ́ òkan ọdún orí. Mo yìí nífẹ̀ẹ́ 75 once she's making me happy. I'm comfortable.
God forbid, I reject it in Jesus' name. One day, one day, máa rí ojú púpọ̀ mi o. What are you saying? Kí ló sọ tí mi ò dùn now? Because you are my holy child, I have to support that great grandmother, for goodness sake. One day.
Mom say sometimes my happiness is paramount to me too. You have to accept it. But babe, Babe.
One day. Àwọn ọmọ àgbàlagbà ni wọ́n náà. Ìgbà tí wọn ò ní fẹ́ tẹ́, wọn ò lè dúró. Mo jẹ́rìí ká.
Oh my God! Oh my God! Oh my Mom sí mi ò nífẹ̀ẹ́ sí kọ̀ọ̀bá gbogbo àdéhùn rẹ̀.
Are you okay?
Ewì bí láyé sọ pé sọ fún pé kí ọ̀rẹ́ máa sọ bíbí mi gbogbo kò dé sọ bíbí máa gbọ́.
Are you insane?
Mo lè ní dùn. Ẹni bí ọkàn mi rè, ìdùnnú mi rè, ayọ̀ mi rè, tí ó bá ti sínú ayé mi, ayé mi ò ní túmọ̀ mọ́.
One day, are you okay? What's wrong with you?
Nothing is wrong with me.
Are you kidding me? For goodness sake, you make me not attention ni.
Oh my God. Ẹ ti jẹ́ kí ìfẹ́ ayé mi, ẹ ti jẹ́ kó bínú bọ́ táǹsì. Ẹ ti jẹ́ kó bínú, ẹ ti jẹ́ kí. Mọ̀sí, don't come, don't come my
One day, one day, one day, one day.
Ó disgrace mi. Tí ìbá ṣe wípé o ti sọ̀rọ̀ ẹ̀ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, irú òun sí mi. Ah, ìfẹ́ máa fojú o, ìfẹ́ máa lè tí ò bá síbẹ̀, ṣó lè dúró wájú mi láti máa sọ̀rọ̀ lálọ́?
Àbẹ̀kẹ́, máa parí bẹ́ẹ̀. Èṣù fẹ́ dógun ni, àdèmí fàyè gbèṣù. Mo dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe ń dùn mí, ń dùn mí. Because tí ò bá sí ni tó wáyé pé rí ẹ pé tó mọ nǹkan tó ń ṣe, á mọ̀ ẹ́ pé ìwọ àtòun jọ sínú sàwáwù, ẹ jọ sínú level kan náà. Má bínú, ṣùgbọ́n mo mọ̀ nǹkan tó ń ṣe. Bóyá tí rẹ̀ ní ṣèké fún nípa fẹ́ ṣe wedding, tí rí wedding invite, orí ẹ̀ wá ń yí.
Orí àyídélẹ̀ ni torí lèyí ti jẹ́ ṣíṣe.
Ah, ta ni?
Tánú, ah, ah, Tánú, Tánú. Ah, ah, ọ̀gá Mákindé, Mákindé sansa Gideon, Gideon, ah, ah, dúró, ẹ mọ̀ kújọ́ mẹ́ta. Ah, ah, nítorí olóbùn mi ń kọ́ tí ọtí bá mú bọ̀ ni. Gideon, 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 ọ̀dà ni.
Akínọmákin.
Ọ̀gá.
Ta ló lélẹ̀?
Ṣé mọ́tò?
No, ọ̀kadà.
Ṣe tó bá jẹ́ ti mọ́tò, ọ̀gá kékeré ló ní.
Ọ̀gá kékeré?
Bẹ́ẹ̀.
Ta ló ń jọ̀gá kékeré?
Ṣe rí, èmi ò lè ṣàlàyé àárín wọn. Tẹ́ bá ti rí mọ̀mọ́, wọ́n ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Èmi ò mọ̀ ń pa rẹ̀.
Ẹ̀gbọ́n mi, ṣé ti rí nǹkan tí mò ń sọ? Ṣé rí pé gbogbo ẹ̀ ń padà jọra wọn báyìí?
So òótọ́ ni nǹkan tó ń sọ. Màmí ńkọ́?
Màmá wà nílé. Màmá wà nílé. Màmá wà nílé. Gideon. Gideon. Ah! Ológìní tájòdì. Àwọn èkúté kéékèèké wọ́n lọ para mọ́ ní báyìí. Ọ̀dà ọ̀ bà mí lẹ́nu ọ̀nà, ẹnu ọ̀nà náà lọ́ọ́ bà mí síbi tọ̀nà.
Ṣé kí n ṣe.
Ẹ sọ fún mi pé bọ̀, ṣé kò sí? Kí ló ṣẹlẹ̀? Ṣé kìí ṣe pé nǹkan kan ṣẹlẹ̀ ṣá?
Ẹ kúlé, màmí.
Káàbọ̀, ọkọ mi.
So òótọ́ ni rumour tó ń trend l'Abuja wípé mọ́mí ti wà àti wọ́n yan guy kan, wọ́n date. Mi ò believe until tí mo rí wedding invite yín, màmí.
Oh, chill, baby, let me handle it. Oh, let me introduce myself. My name is Wande Thomas Èmi dẹ̀ ni ọkọ Abeke.
Are you normal? Are you mad? Ṣọ́ọ̀ṣì wí?
Oh, chill, chill, chill. We can talk about this without insults. Ó ti fẹ́ máa mú bí insult dání náà.
Jọjọjọjọjọ, báwo gangan ló ṣe insult ẹ náà? Kí ni nǹkan tó wà nídìí ọ̀rọ̀ yìí gangan? Sọ fún wa náà, ṣé o fẹ́ lọ mọ́ mi wá ni?
Kò lomi o, èmi náà dẹ̀ lò. Àjọ nífẹ̀ẹ́ ara wa ni. Ah, tẹ́ bá tiẹ̀ rí káàdì wedding rẹ̀, kì í ṣe pé a fẹ́ ṣe láláriwo, a fẹ́ ṣe níwọ̀nba ní tẹ́yìn ọmọ mi bá ti wà ńbẹ̀, ó ti tó mi.
Mọ́mí, kí ni nǹkan tẹ̀ ń sọ gangan? Ẹ try láti kí ẹ nípa nǹkan táwọn èèyàn máa sọ ni. Àti ní àwọn èèyàn tí ń bú wa látara yín, ojú tì wá náà.
Ojú tí ń tì wá l'Àbújá, màmí. Ojú tí ń tì wá tẹ́gbẹ̀rẹ̀ yìí tí tuntun àti Gideon tó bá ṣe ẹgbẹ́ Gideon á jù lọ, màmí.
Ẹ fún wọn lẹ̀.
Bí mi bá tiẹ̀ gbà pé òun pariwo níwájú èmi tí mo jẹ́ stepfather yín, which is wrong. But this is your mom, cut the man, kò yẹ kó máa pariwo lé wọn lórí ìnáwó àtàbúrò rẹ̀.
You are mad.
That's an insult.
Now out of our house.
Má ṣe bẹ́ẹ̀ náà.
I'm asking you for the last time.
No, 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 no.
It's fine. Oh my.
Kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ ń sọ̀gùn ẹ̀, ẹ ń sọ̀gùn ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣé mi ní life mi tí mo máa ní fúnra mi ni? Ṣé kí n kú ni? Àbátìgbà tí bàbá yín ti kú, èèyàn kọ́kọ́ ló máa mú nínú mi dùn. Ọmọlọ́mọ tó ń fún mi ní dùnú, tó ń fún mi láyọ̀, ẹ ń sọ̀gùn ẹ̀ síta. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ fi mí lẹ̀, mi ní sùúrù. Mi ò jókòó síbi kankan, mi ò jókòó síbi kankan. Ẹ láti máa push baby mi torí kí ni? Baby mi ni nà.
Ẹ jókòó máa, ẹ jókòó.
Ìjókòó, ìjókòó síbi kankan, ìjókòó síbi.
Ẹ má bínú nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan yẹn. I'm very sorry. Ṣé mo pé mi ò rude sí yín rí, màmí? Happiness yín ó wà very important to us.
But mami, ọmọ yẹn kéré sí mi. That little boy. Ẹgbẹ́ Gideon ni mo lè fògùn ẹ̀gbárí mami. Àwa against wípé kẹ́ ẹ remarry, but ẹ bá tiẹ̀ wá máa remarry, not that little boy. Èèyàn tó jẹ́ pé àwa gan máa lè fi yan gan, tá máa lè point sí níta wípé this is our stepfather. Òun ló yẹ kẹ́ ẹ mú wá sílé, màmí.
Anyway, kò síbi tí mi ti lè fi Wándé, tí mi ti lè fi yangàn. Kí n remarry. Mo fẹ́ remarry náà ni. Oh, ẹ expect irú ẹni tó jẹ́ bíi bàbá yín. Mi ò rí ni. Because gbogbo àwọn yẹn fẹ́ gbowó lọ́wọ́ mi ni. Wọn ò ready láti fìfẹ́ bá mi ṣe. Bẹ́ẹ̀ ìgbà tí Wándé bọ́ sínú ayé mi, mo rí wípé ó nífẹ̀ẹ́ mi. Mo gbé wò, mo rí pé owó mi kọ́ ló ta sí. Ọmọ tó fìfẹ́ hàn sí mi ni. Wándé fi mí lọ́kàn balẹ̀. Ó fún mi ní dùnú. Ó fún mi ní ayọ̀. Wándé. Ah. Kí má kàn sọ pé ó fìfẹ́ hàn mí ju bàbá yín gan lọ ni nígbà tó wà láyé. Ọmọ dáadáa lọmọ tí wọ́n sọ yìí o. Tó bá lọ sí orí Instagram Wándé, fọ́tò mi ló máa bá bẹ̀. Lórí profile ẹ̀, WhatsApp, Facebook, Instagram, TikTok, fọ́tò mi ló wà bẹ́ẹ̀. Ìyẹn ló jẹ́ wípé ó fẹ́ràn mi. Ohun tí wọ́n ń pè ní true love nìyẹn. He loves me. Torí bá ń fọ́ mi, ó ń fọ́ Wándé ni. Tí ẹ̀dọ̀ bá ń dùn mí, ó ń dùn Wándé ni. Ah, tí n bá fẹsẹ̀ kọ́, Wándé máa fẹsẹ̀ kọ́ ni. Kí ló wá ń pè nífẹ̀ẹ́? Ẹ gbọ́, kò sí ohun tí mo lè ṣe sí.
Olórí burúkú yìí ti gbóògùn jẹ fún màmí.
Oògùn kan.
This is not what I want.
Oògùn kan.
Màmí, ẹ̀yin kò lè sọ̀rọ̀ yìí.
Ẹ̀yin lè rò pé oògùn ni o. Mo mọ tí mo ṣe.
Nǹkan ti ṣẹlẹ̀ ní.
Àfi kẹ́ rọra fi mí lẹ̀. Kí rọra máa bá life mi lọ pẹ̀lú Wándé.
This is not you.
Èmi ni. Èmi ni. Ìfẹ́ ló ń jẹ́ kẹ́ rí mi bí ẹni wípé mi kọ́. Téèyàn bá rí ìfẹ́, ah, oh my God.
Ọmọ màmá rí àmọ́. Tanu. Tanu. Tani ẹni sùúrù tani. Tani. Tani wọ́n sùn lé wọn. Dúró dúró dúró, ẹdúró ẹdúró ẹdúró. Ọ̀gá Adé. Ẹ dúró, ibo lẹ̀ ń lọ? Ibo lẹ̀ ń lọ? Ẹ sì ń kúfìrí lọ, ibo lẹ̀ ń lọ?
Ṣé èmi náà ni òun bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yìí?
Láti gbà wo? Ẹ wá. Ẹ sáà rí i pé mò ń pọn yín lé, mo mọ bí tẹ́ ń lọ. Gbogbo òrìn tẹ́ fẹ́ rìn mo mọ̀. Ṣé ẹ rí gbogbo ẹrù yín? Wọ́n ti kó sọ́dọ̀ mi. Ó wà lọ́dọ̀ mi. Tẹ́ bá sì fẹ́ nísìnyí báyìí kó jáde, kò sí nǹkan kan tó ṣe.
What nonsense are you talking about? Kí ni nǹkan tó ń sọ? Kí ló mean pé ẹrù tọ̀dọ̀ mi wà ní ọ̀dọ̀ ẹ̀? Kí nìyẹn mean?
Àní mọ̀dàmú ti kó gbogbo ẹrù yín, wọ́n ti kó fún mi, ó wà lọ́dọ̀ mi, kò sí nǹkan tó ṣe mí, mi mò ń tọ́jú rẹ̀.
Àbẹ̀kẹ́ kó ẹrù tọ̀dọ̀ mi fún ẹ. Fún kí ni?
Ọ̀dà, ẹrù yín wà mí ṣe bá yín kó. Níbo ló ń lọ?
Èmi ni o yóò fún.
Jóná, ta ni ẹ tó ní mò ń lówó fún ọ? Mo lè lówó fún ọ. Ta ni ọ́? Jẹ́ n sọ fún ọ, ta ni ọ́? Sórí jábá jẹ́ kájọ sọ, ta ni ọ́? Bẹ́ẹ̀ ni, mo sì ń sọ fún ọ, mo sọ fún ọ, sáà sáà ṣàgídí. Sórí jẹ́ n sọ nǹkan kan fún ọ. Sórí lásìkò yìí nínú ilé yìí, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ń gbómi kaná ni, omi gbóná ni. Tọ́ ọ bá ẹ ṣàgídí tọ́ ọ kọjá lọ, tí wọ́n bá da omi gbóná lé ọ lórí, pè mí lọ́mọ àlè. Bẹ́ẹ̀ ni, tọ́ ọ bá wá padà bọ̀, tọ́ ọ bá padà lọ́fẹ̀ẹ́, tọ́ ọ lọ. Mo fọlọ́run búra, wá bá mi bẹ́ẹ̀ nǹkan sọ̀rọ̀ sí mi kọ́ lọ́mọ àlè ni.
Are you sick or something? Ṣé orí ẹ dàrú ni? Kí ni nǹkan tó ń ṣe ẹ́?
Dùnà, ṣé tó pé mò ń pọ́n ọ lé? Ṣé tó pé mò ń pọ́n lé? Dùnà, láti jọ́ tó ti ń wá bí gan gbà tó ń wá bí gan tó jẹ́ original.
So fún lówó rí ni dúró ṣe mo jẹ́nu owó ẹ̀ rí ni dúró ò lè sọ̀rọ̀ sí mi. Èmi ní ṣé mo sì kì sọ ya ṣé wọ́n gan gbádùn dúró tó bá fẹ́ mọ ọdún yẹn tí mo jẹ́ tó bá kọjá tó bá nẹ̀ tí bá gbọ́ ọ ní ẹsẹ̀ lójú dúró sọ lè rọrùn pé ó lè dé mi gangan mo jẹ́ pé mi gan gbádùn ni.
Èmi.
Bẹ́ẹ̀ ni ìnà tiẹ̀ ta kìí ṣeré.
Ó máa nù mí.
Blow ni. Ee ee ee, má try me, ẹ má try me. Gbọ́dọ̀ má sílẹ̀kùn dáadáa, owó ni ẹ ṣe.
Èmi wà ní owó, èmi wà ní owó.
Ìwọ wo ìgbà wo ta ni mo gbé ní aláró o ti tẹ́ ti pẹ́. Ibo bọ́ọ̀tà kò ṣe ń bọ kẹ́rù àbọ̀ ọ̀fẹ́. Ìwọ wo ìwọ bòrò.
Èmi.
Tó bá wá ọwọ́ kan ni ìwọ ọmọ èmi gán tàkà sí ọ, èmi gán tàkà sí ọ. Ìwọ èèyàn rádaràdà òsì tí n bá ìrẹsẹ̀ rẹ wọ́n fọlọ́ búra tí n bá rí ọ padà ń yìnbọn pọ̀ ni. Ó wà mọ ọdún èèyàn tí mo jẹ́ gangan. Mo níbọn ayé rẹ ò ní da ẹlẹ́sẹ̀ gùngùn àṣẹ ẹbẹ wo ọ̀dà ó mọ̀ sórí burúkú ọmọ àbí kọ́ máa ṣẹ̀ṣẹ̀ gẹ̀nà ẹ máa ṣẹ̀ṣẹ̀ nàgànàgà òsì. Wo bí tó o bá padà dé tí ìbá yìnbọn pọ́ pé mi ò bá di èmi gan pé mo sínwín níbo.
Ẹ wò, African mentality ni problem tó wà nílẹ̀ yìí. Ṣe rí ká pẹ̀lú òyìnbó ni kò ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò ní meaning. Tí èèyàn méjì bá ti pàdé ara wọn, tí wọ́n bá ti nífẹ̀ẹ́ ara wọn, that's all. Látìgbà tí ẹ ti fi ọmọ mi sílẹ̀ báyìí, tẹ́ ti sọ fún pé ẹ ṣe mọ́, ní kò ti get ara ẹ̀ mọ́. Ó kàn ń ṣe bí dìndìnrín ni. Ẹ mi ò tí ì rí ọmọ mi ní state of mind yẹn, mi ò tí ì rí irú ẹ̀ rí. Ó kò dàbí pé fẹ́ dójú tì láàrin ọ̀tá ni. Seriously, you have to reconsider.
Ìyá Wándé, bí life Wándé ṣe important sí yín ni life àwọn ọmọ mi náà important sí mi. Ẹ wò ó, ohun táwọn ọmọ mi ò fẹ́, mi ì fẹ́ ṣe mọ́. Ó ń bí àwọn ọmọ mi nínú. Wọ́n jẹ́ kó yé mi pé mò ń dojú tà wọ́n ni. Mo dẹ̀ fẹ́ kí n dùn àwọn ọmọ mi nínú, mi fẹ́ kí n bà wọ́n nínú jẹ́ rárá mọ́. Ẹ má worry, ẹ bá mi sọ fún Wándé pé kò sí problem, kó ní kálukú ṣáà ti ìjókòó ààrẹ, Ọlọ́run á ṣe ìyanu fún.
Ṣe bẹ́ẹ̀.
Ah, ọkọ mi, káàbọ̀, báwo níbi tó lọ?
Àdúpẹ́. Mi really like ibi tó fi hàn mí yẹn. Ilẹ̀ yẹn ti wọnú jù. But mo sọ fún wọn pé kó wálẹ̀ sẹ̀sẹ̀ títì. Yeah, torí nǹkan tí mo fẹ́ fi ṣe.
Àwọn máa bẹ̀ wá, mo jẹ́rìí wọn wá bẹ̀ wá.
Ẹ rà mọ́.
Àkọ́bí mi nìyẹn.
Wow. Àná mi, good to see you. Nice meeting you.
Kò yé mi o. Ta lànà yín?
Mọ́mí Wándé.
You know you are young. You understand my point of view. I was just telling your mom that love conquers everything. You know, love is the bedrock of everything. Where there is love, nothing else matters. My son Wande actually loves your mother. Pure love, undiluted love. Nǹkan tí mo dẹ̀ wá bá wọn sọ ni pé kó jọ, kó reconsider ọmọ mi. He's not being himself.
Ọmọ Yorùbá dẹ̀ ní mà. Because Yorùbá ni mo gbọ́ tẹ̀ ń sọ jáde lẹ́nu. Nǹkan tẹ̀ ń sọ ó sound absurd. Ẹ má bínú pé mo ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn fún àgbàlagbà. Ok, kí irú mi sìn kí n dẹnu ìfẹ́ kọ irú yín. Tẹ old enough to be my mom. Ṣé ẹ máa sọ wípé love is everything?
That's what I'm talking about. It's because this is Nigeria. In other countries, it's not like that. Even in some African countries, love is everything. If you toast me and I like you, I'll go ahead.
Ẹ̀gbọ́n mi, ṣe rí gbogbo nǹkan tó wà lẹ́yìn, ẹ̀yin lẹ́kọ̀ọ́ láìkẹ́ máa stress ara yín. Gbogbo nǹkan tó ń bá mọ́mì sọ ni mò ń gbọ́ nílé látàárọ̀. Àmọ́ ọ̀rọ̀ yẹn wà very irritating. Ó ń rú mi nú. Nítorí ẹ̀mí ṣe jáde sí wọn.
Ó mọ nǹkan tó tẹ̀ fún nísìnyí jù, wọ́n sọ ó dẹ̀ ń dùn lẹ́nu wọn. Ṣé òyìnbó lẹ́yìn ni? Madam.
Ṣé rí ẹ̀gbọ́n mi, èmi máa advice yín kẹ́ fi woman yìí sílẹ̀. Tí wọ́n bá sọ gbogbo nǹkan tó fẹ́ sọ tán, definitely wọ́n máa jáde náà.
You know, don't say it again. Ọ̀ ń sọ̀rọ̀ sàgbàlagbà bẹ́ẹ̀. Anyway, mọ́mi wá dé. Ẹ kò sí problem. Ẹ jẹ́ kí n sìn káráyè sọ ọ̀rọ̀ wa tó kù.
Ẹ má wo ariwo ọjà o. Just follow your heart. Ibi tẹ bá ti ń lọ báyìí ní kẹ́ kojú mọ́. Tẹ bá ti just
Ẹ má tún sọ nǹkan kan. Ẹ jẹ́ kí n sìn káráyè sọ yòókù níta.
Ẹ má bother, ẹ má bother. Nice to meet you again.
Okay.
Thank you, ma. God bless you, ma.
Nice meeting you too.
Mama, expect response, ma.
Okay.
All right, ma.
Ó dàbọ̀.
Ẹ bá wa káwọn ẹ bá délé o.
Ẹ máa kí wá Má sọ̀rọ̀ ságbàlagbà bẹ́ẹ̀ o. Kí ló ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ má sọ nǹkan kan. Nǹkan tí mò ń ṣe.
Ṣé kò sí, sir?
Ìyẹn gbà mí kẹ́. Pelumi, sorry, did you go through these documents very well?
Yes, sir, definitely.
Pelumi, mi ò rò bẹ́ẹ̀. Pelumi, gbogbo nǹkan tó wà níbí báyìí kò wá accurate, kò correspond.
Ah, sir, ó correspond, sir. Even ó wà accurate. Because mo ti gbé fáìlì yìí wá síwájú yẹn dẹ̀ ti approve ẹ̀.
Ah, stop saying what you're saying now. Ah, ìgbà tó gbé wá síwájú mi yẹn, ṣé mi mú epo ṣe mistake ni? Èmi rò pé you are competent enough, mo jẹ́ ní kó go ahead with the signature and everything.
I am, sir.
I don't think you are competent enough.
I am, sir.
Because if you are, ò ní ṣe mistake lórí document yìí.
I'm sorry, sir.
Ṣé nǹkan tó expect pé káyọ̀ submit Abuja rè?
I'm very sorry, sir. Ma make amends.
This is what you do for me. You have this document back.
Okay.
Wá padà sọ́fíìsì ẹ̀, wá lọ tún ṣe, wá tún wò, wá reassess ẹ̀, wá make gbogbo necessary correction tó yẹ kó ṣe.
All right, I will. I will do that, sir. I'm so sorry.
Gbà. Ṣé branch manager Ìkọ̀tún pè? Kò tiẹ̀.
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá. Ah! Ibi báyìí lẹ wà. Ah, wàhálà ti so. Wàhálà ti ṣẹlẹ̀, ogun ti so.
Kí nìyẹn náà?
Ah, iná ni sà. Mi mọ̀ bóyá èéfín ò ti máa kó sí yín nímú.
Iná níbo náà?
Èéfín ni ò jẹ́ ká kúrò ní ẹ̀wọ̀n, everybody máa jóná mọ́ lẹ́nu.
Níbo ni ó ti ń jó?
Iná ti ń jó nísàlẹ̀. Èéfín ni ò jẹ́ ká lè dán sí sẹ́sọ̀ pé èéfín máa choke wa máa kú dànù ni. Ṣé wọ́n.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you, boss.
Ṣé iná tó sọ pé ó ń jó rè?
Iná ọmọ rárá ni sá.
Ah, baby, I know you are behind this.
Yes, my darling, my baby.
Yeah.
It's me. My dear baby. You know I love you.
I know you do.
I love you forever.
I love you too.
Happy birthday to you.
Thank you.
Long life and prosperity.
Amen.
Long, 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 long life.
Amen. Thank you, Grandma. Lórúkọ Jésù, ẹ máa wà láyé tí ọ̀gá fi máa bí ọmọ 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 fún yín tó máa jẹ́ great grandchildren ni. You are so beautiful, Grandma. Kí ni grandma fẹ́ ṣe? Wọ́n á dúró tán mọ́ wọn.
Àwa pẹ́ fúnra wa.
Amen. Ọ̀gá, lórúkọ Jésù, ẹ máa pẹ́. Grandchild ẹ máa pẹ́ fún grandma lórúkọ Jésù. Grandma, kí ni ẹ máa ń like kẹfẹ́? Baby ni grandma, ah, ọ̀gá is so spoiled.
Baby, baby.
Kí ló ṣẹlẹ̀ tó ń ṣe bí ẹyẹ?
Baby, baby.
Pẹ̀lẹ́.
Alọ́kó ló ń kígbe baby baby.
Àbẹ̀kẹ́ mi parada òdòdó mi.
Mi ò kí ń ṣolófòfó ẹ̀jọ̀.
Beauty is in the eyes of the beholder. Ṣé bẹ́ẹ̀ ni bá mú kí lọ́wọ́ lónìí kí hódà o. Èmi ni mo ní bébí mi. Ṣé bí bébí mi ló ní mí o?
Àbẹ̀kẹ́.
Àbẹ̀kẹ́ àti wọ́ndé.
Ó ṣègùn fún surprise tó pull ní ọ́fíìsì mi ìwà tó mú burúkú bí mi. Tó bá jẹ́ pé mi ò strong, màá ti dákú. Àti ìwà tó mú burúkú bí mi.
Èmi náà tiẹ̀ mọ̀ pé ọkọ tí mo ní, ọkọ tó strong ni. Èmi ò sọ fún pé kó ṣe tó gbogbo èyí tó ṣe yẹn, ó yè mí gan lẹ́nu.
Ọmọ yẹn tí a ta yẹ kó ṣe ń school.
Òótọ́
Ó surprise me. Thank you for everything. Mi ò ní white láṣẹ Èdùmàrè.
Àmín máa
Òní kú sọ́nà bí èéfín.
Àmín máa.
Tí n bá ti jí báyìí ni mo máa rí nínú ayọ̀, nínú ìgbéga, nínú àṣeyọrí.
Àmín.
Thank you for making me happy.
Àtiwọ́ náà.
Àmín.
My love, I love you forever.
I love you too. Oh, ti gàrí mi o. Bàbá, yẹ mú wa pa ẹ̀yìn kọ́, ṣọ òkè. Ẹni sùúrù o, ẹni sùúrù o. Ẹ jẹ́ kí n gbọ́ nǹkan tẹ́ ẹ̀ sọ dáadáa, ẹni sùúrù. Nǹkan tẹ́ sọ ò yé mi, ẹ mẹ̀mẹ́ ẹ repeat ara yín, I don't understand what you're trying to say.
Kí ló ṣẹlẹ̀?
Ah! Oh my God!
Kí ni?
Oh my God!
Kí ni?
Ibo ni ẹ̀yin wà bàbá, ibo ni ẹ wà ọgọ́ báyìí? Ibo ni ẹ wà? Ah! Oh my God!
Ẹ kí ló ṣẹlẹ̀? Àbí kí ló ṣẹlẹ̀ sẹ́?
Tèmi bá ti gbogbo ọjà tí mo ní kó bá mi ọ̀rẹ́ di China. Wọ́n ní gbogbo ọjà ti dà sómi. Wọ́n ní gbogbo ọjà ti dà sómi Àbíkẹ́.
Gbèsè.
Mo tẹ̀sí mo fọwọ́ ẹ̀ tí kò sómi Àbẹ̀kẹ́.
Mo dáràn. Gbèsè.
Àbẹ̀kẹ́ wọ́n ń ṣe mí o.
Gbèsè.
Àbẹ̀kẹ́ wọ́n ń ṣe mí o.
Gbèsè.
Wọ́n ṣe mí. Wọ́n ṣe mí o.
Phone, my dear, my dear. Baby, báwo ni? Báwo ni mo tó lọ?
Àwọn ọ̀dà o.
Kí ló ṣẹlẹ̀? Báwo lẹ ṣe bó lẹ́hún kí ló ṣẹlẹ̀ gangan?
Wọ́n ní wọ́n fi ship yẹn, wọ́n fi kó àwọn illegal items. Wọ́n wá ń try láti avoid àwọn navy pé kó máa mú wọn ní orí omi. Ibi tó ti ń sá kiri, tó ti ń try láti deviate.
Ayé lọ fà. Ìràwọ̀ ọ̀sán dé tí ń bá gbà lẹ́rù o. Ara òkèrè bí kò lè kan àdín kan o. Ṣé bẹ́ẹ̀ mi ló yé o tí kò bá yá wọn àmọye o. Love is not a crime and it doesn't cost a dime. Angeli ìkọ̀kọ̀. Secret angel. Angeli ìkọ̀kọ̀. Secret angel. Angeli ìkọ̀kọ̀. Ṣebí oyè ọmọdé tó kéwì yẹ tó rẹ̀ tẹ́. Angeli ìkọ̀kọ̀. Secret angel. Angeli ìkọ̀kọ̀. Secret angel. Angeli ìkọ̀kọ̀. Ṣebí oyè ọmọdé tó kéwì yẹ tó rẹ̀ tẹ́. Sísè fíìmù láyé ọmọ ta ló lè wò ó tán.
Ó tiẹ̀ ti mọ̀ pẹ́sìn ni wàá fi ẹ́ ṣe ló fi ní kí gatekeeper ẹ wọlé, àbí ẹ wo ṣẹ́rí gbogbo yìí ò tiẹ̀ wá kàn mí o. Ẹ wọlé kẹ jáde kẹ mọ́kọ mi fún mi, kí ló dé?
Jọ, kí ni wàhálà ẹ̀? Kí ni ìṣòro ẹ̀? Kí ló fẹ́ gangan? Ọkùnrin yìí ti sọ pé òun ò fẹ́ mọ́, kí ló dé tó fẹ́ kú torí ọkọ lọ́kọ? Ó dẹ̀ wá tiẹ̀ síwájú.
Ọkọ ọlọ́kọ, ṣé ẹ bá mi fà pọ̀ ti dọkọ tí yín nìyà bí ẹ̀mọ Yorùbá tẹ̀ ń lò? Ẹ wò ó, ṣé òrùka tó wà lọ́wọ́ mi òun ló fún mi, eléyìí ló wá ń jẹ́ àti tòjébo lóòṣà lọ́wọ́. Ó kú bàbá ńlá ẹni tó máa bọ. Ìyẹn túmọ̀ sí wípé wọ́n dé lọ́kọ tèmi, èmi nìyàwó ẹ̀. Kò burú kò bàjẹ́, ẹ̀yin ẹ̀wà máa bẹ́. Ṣebí nǹkan tó máa jẹ́ kó padà wá sọ́dọ̀ mi ti ń dé. Ṣé ẹ̀ tí ì máa rí? Ẹ̀ tí ì rí bóun burúkú ṣe ń jálù ohun burúkú? Ẹ̀ rí bàjálù ńlá lá ṣe ń jàgbá? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, mo ṣẹ̀ṣẹ̀ mú ẹyẹ bọ̀ lápò ni. Nígbà tí n bá ṣe tán pẹ̀lú òun, tí ayé ẹ bàjẹ́ tán pátápátá, màá fàbọ̀ sẹ́yìn lórí. Ẹ̀yin àgbàyà ìyá òṣì gbọ́kọ̀gbọ́kọ̀, àgbàyà òṣì burúkú. Ẹ ti ẹ̀ fi mí bí wọn ọmọ nígbà bóyá lẹ́bí kan rí. Bóyá lẹ́bí kan rí tẹgbọ́kọ lọ́wọ́ mi.
Tí ẹ̀bí kan rí.
Abájọ.
Èmi ò mọ bó ṣe ń ṣe wọn. Ọlọ́mọdé ò fẹ́ ẹnu kan débi tó máa gbé ẹdọ́gbẹ́ wọn.
Irọ́ ni, ẹ jẹ́ fi gbogbo ara kọ. Nǹkan máa ń ṣẹlẹ̀ ń bì.
Ẹ tiẹ̀ sí wọn sílé ni ní batch by batch, body by body. Eléyìí lẹ tún mú jẹ ní ìsìn. Ó ga o, oríṣiríṣi. Ah.
Ó rí pé wèrè ló jọ ni.
Ṣíọ mom zone náà fẹ̀yìn sí ṣẹ́bí zone tẹ́yìn wà yẹn ẹ̀ ní bọ́m̀bẹ̀ láyéláyé. Àbí kí ni mo pẹ́ tẹ̀yìn pé wọ́n yìí? Zone ọmọ ló wà, ìkúnlẹ̀ abiyamọ o. Gbogbo ẹ̀yin ibi tó wà yìí ò lè wà ò lè já láyé.
Do you realize you are talking to my mom?
Pẹ̀lẹ́ mọ́mù. Pẹ̀lẹ́.
Má bàa sọ̀rọ̀ kan, èmi ò lẹ́jọ́ bá rò. Àwọn tó máa wá gbé ń bí wọn á débi ń sìn.
Ọ̀dà kò burú, ẹ pé gbogbo ẹni tẹ́ fẹ́ pè. Ẹ̀yin ẹgbẹ́ gbé ayé mi, ẹgbẹ́ gbé ọ̀run. Máa jẹ́ kẹ́ mọ̀ pé kíkéré la tákẹ́rẹ́ tó fi ń ṣọkọ ojú. Bí mo ṣe kéré tó yìí, màá bá yín kúrú, màá bá yín dọ́gba.
Hello, inspector, ṣé wà lọ́fíìsì? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ fún mi ní àwọn ọmọ yín bíi mẹ́ta kan kọ́kàn wá sí ilé ọ̀dọ̀ mi ni. Ok, màá máa retí wọn.
Kò sí wàhálà. Ṣé bí bẹ́ẹ̀ ṣe ń retí àwọn inspector, ẹ máa retí èmi náà, torí mi ò wá ní bá yín jà physical mọ́ o. Tẹ́ bá tún ẹsẹ̀ mi bí kẹ̀gẹ́, ṣùgbọ́n màá bá yín lọ àwọn spiritual realm tó jẹ́ wípé ẹ mọ̀ wípé ẹ̀kan lè jágbàlagbà o. Ìyálàjà ìkànlá kan ikú yín ni mo jẹ́. Spiritual la máa fi jà o, spiritual òun la máa fi jà. Ẹ máa retí èmi náà. Ẹ mọ̀ lára tí atẹ́gùn bá fẹ́ lù yín, á ṣe yín bí ọyẹ́. Tí ẹ bá fẹsẹ̀ kan èmi ni o. Kódà tẹ bá bomi sára balùwẹ̀ yín àdòdò, màá bá yín pọ̀ ẹ̀yin àgbà ìyá, ìyá òṣì, ìyá ẹ̀jẹ̀, ìyá òfò.
Ìràwọ̀ ọ̀sán dé tí ń bá balẹ̀ o, ọ̀rọ̀ òkèrè tí kò lè kan ájí kan o. Ṣé bẹ́ẹ̀ mi ló yẹ o, tí kò bá yá wọn àmúyẹ o. Love is not a crime and it doesn't cost a dime.
Ta ni lady?
Áńgẹ́lì ìkọ̀kọ̀, áńgẹ́lì ìkọ̀kọ̀,
Àwọn ọmọkùnrin tí ó mọ̀.
Áńgẹ́lì ìkọ̀kọ̀, áńgẹ́lì ìkọ̀kọ̀, áńgẹ́lì ìkọ̀kọ̀. Season film láàyè ọmọ ta ló lè wò ó tán tó bá bọ́ sí gbàgede ṣòro kó máa rọ̀ kan kọjú sí mi kọ̀yìn sí ẹ̀yìn yẹn fìlú gángan áńgẹ́lì ìkọ̀kọ̀ lóde àníkó wa kọ́gbọ́n ìrẹ́ má ṣe pé bébì mi la sẹ́ńtọ̀ ẹ dákun ẹ má yọ kakulétọ̀ ìfẹ́ kò mọ location, all we need is connection.
Wande. Wande, come on now. Eh? Pẹ̀lú gbogbo complaint tó complain fún mi nínú ilé, ojú ẹ̀ bó ṣe rí. It's not the end of the world. Life goes on. Kí ló ṣe tí ò ṣe nìkan rí? Why are you crying over split milk? Come on now.
Ìyá Wande.
Eh, Wande.
Ìyá Wande, nǹkan tó ń ṣe mí tí ó ṣe nǹkan rí ó pọ̀ gan. Ìyá Wande, mi ò ṣùgbọ́n kékeré mọ́. Nǹkan tí mò ń go through lẹ́nu ọjọ́ mẹ́ta yóò kọjá ojú orí mi. Ó kọjá òye mi, ó kọjá nǹkan tí mo lè withstand. Ẹ mọ property tí mo ti tà dànù. I have a property at Magodo tẹ́pẹ̀ mọ́ sí tí mo rà nínú owó mi. Mo ti ta the one at Shangisha, mo ti ta dànù. Ẹ̀dẹ̀ ní kò sí kankan tó ń ṣe mí. Ìyá Wande, ẹ mọ̀ nǹkan tí mò ń go through. I'm not happy, I'm not fine. I've sold my car. I sold my Venza. I sold my Benz. Ẹ wá wò èmi Wande buyọ̀ rẹ̀ àtòkùn bọ̀ mi ra used cars. Ìyá Wande, ẹ̀dẹ̀ sọ pé kí n keep calm.
My darling, no, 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 no. That's not the end of the world. That's business now. Business is a risk. It's 50-50. At times you gain and at times you lose. You're a businessman. You should know all those things.
At what point? At what age? Gbogbo nǹkan kó bọ̀ láti US fún mi, ọjà tó ń kó bọ̀ fún mi, wọ́n ní gbogbo ẹ̀, wọ́n ló ti zinc sí mi. Wọ́n ti yáwó, wọ́n ti jẹ gbèsè.
It happens. It happens. One day it happens.
One day, you stop saying it happens. One day mi ò ṣọmọ kékeré mọ́, àwọn tí ò tí tó mi, wọ́n ti marry, wọ́n ti ń ṣàyẹ̀wò dáadáa. At what age mo fẹ́ máa níṣòro, mo fẹ́ máa lógun? Yewande bá mi sùn tó wé, ẹ pè mí jókòó pé Wande, ó dàbí ní pé ogun kan ń já ẹ̀ka wá solution sí i. All this thing you say, you just want me to be happy and I'm not happy. I'm not happy. I don't know. I'm not just happy.
Yes.
I thought you just said thank you. Say thank you, mommy. Thank you. Say thank you now. I just transferred 10 million naira to you.
Why? Ah! Ah! Ah!
Kí ló dé? Ṣé 10 million naira kéré ni?
10 million kéré.
Ṣé kí n fi kún ni?
Ẹ má fi kún. Owó tẹ send sí mi yìí, mo máa dá padà sínú àkáǹtì mi.
Why? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ìyá Wande.
You're my only son now. Ṣé mi ò lè help ọmọ mi ni?
Ìyá Wande, does not matter. I'm a grown up man. I'm in my 30s. Ìyá Wande, gbogbo tẹ́ ń ṣe yìí, it's not normal. Èyí máa fún mi ní owó mọ́.
Why?
Yóò ṣọmọ ìkéré.
You're my son. Kò sí bó ṣe lè dàgbà tó ò lè dàgbà tó mi now. Gbogbo nǹkan tí mo ní ìwọ ló ní, gbogbo nǹkan tí mo ní láyé ìwọ ló ní, so tí mi ò bá fún ẹ sí, ṣó dìgbà tí n bá kú ni?
Ìyá Wande, at this point, owó tẹ send sí mi yẹn, mo máa dá padà sákàǹtì mi.
Eh?
Mo máa bọ́ síta. Nǹkan tí àwọn ọkùnrin ẹgbẹ́ mi ń ṣe tó fi ń survive, tó fi ń pè wọ́n ní responsible grown up man, mo máa bẹ̀rẹ̀ sí ní ṣe. Ẹ̀yin máa bẹ̀rẹ̀ sí ní fún mi lówó.
O máa dá 10 million. I'm still. O máa dá 10 million naira padà fún mi.
There's something I didn't do. I didn't say thank you. Thank you for everything you have done for me. I love you so much, mommy. But at the long run, máa dúró yẹn padà fún
One day o máa dá 10 million naira padà fún mi. One day 10 million naira màlá ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó máa dá padà fún mi. One day. One day.
Wande. Wande. Wande.
Amira.
Yeah.
What do you want?
Me.
What do you want?
What do I want? How? Kí ló ń ṣe ẹ́ now? Kí ló mean pé kí ni mo want? You're my baby, of course. Ṣubí gbogbo nǹkan tó ń ṣe yìí mo kàn ń wò ẹ́ ni. Torí tó bá jẹ́ pé torí sísí ẹgbẹ́ mi, like òpèké babe bíi tèmi, ló ṣe sọ pé o fẹ́ break up, I wouldn't mind. Bó o lè wá sọ wípé torí ẹ̀ tó ju ìyá ẹ lọ, ẹgbẹ́ ìyálà ìyá ẹ tó gbé dání yẹn ló ṣe máa fi èmi sílẹ̀. Kò lè work o. Wá ń bí gbọ́ná. Ṣé o tiẹ̀ bẹ̀rù orí ara ẹ ni? No, is something wrong with you? Has she given you something?
Amira, what are you talking about?
Now look at me. Wojú mi dáadáa. Gbogbo nǹkan tí mo bá ní láyé yìí ni màá fi gbà ẹ́ padà lọ́wọ́ wọn.
Hello? What is the meaning of all this? What is this noise about? This is an estate, for goodness sake. Why are you ranting? Why are you shouting? Kí ló dé? Ọkọ ọmọ mi ló wò fẹ́ mo ṣé by force ni? Ó dẹ̀ fi lọ́rùn lẹ̀.
Mọ́mì, ṣé rí ẹnu mi ò gbà láti bú yín o.
Of course.
Ẹ dẹ̀ mọ̀ wípé ọmọ tó ń bí nílé rẹ̀ tó ń tọ́ tó dẹ̀ gbẹ́kọ̀ ní mí. Mi ò wá ní fẹ́ kó jẹ́ pé nítorí ọ̀rọ̀ Wándé yìí ni mo ṣe máa máa rude sí yín. Excuse me, ma'am. Ẹ sọ wípé ọmọ yín sọ pé òun ò fẹ́ èmi mọ́. Kémi wọ́kọ̀ tèmi lọ síwájú. Lọ́dún wo sọ́dún wo? Níbo lẹ wà ńgbà tọmọ yín sọ mí the Lord of the Ring? That I wasted so many years. I am always in this your house. You welcomed me. I slept in your house. I washed, I cooked. Tẹ́lẹ̀ wọ́n sọ pé ìyàwó mi ọmọ alálùbáríkà, ọmọ yín wá sọnù, tó yẹ káyín sọnù. Don't even, don't. Nǹkan tẹ́ sọ mí dà ni mo dà yìí, tó yẹ kẹ́yìn sọnù. Kẹ́ wọlé àdúrà, ọmọ yín gbé ẹgbẹ́ ìyálàyà yín dání. Ẹ wá sọ fún mi pé kí n walk away. Tẹ́ bá jẹ́ ìyá mi ṣe lè gbàrú ẹ̀ ni. Ẹ wá ní mò ń pariwo. Máa pariwo. Máa pariwo.
Hello, please, excuse me. This is an estate. Change is a permanent thing in life. It's born to change.
Mi ò ní gbà.
Hello, Wande, please come inside.
Níbo?
O lè dúró pẹ̀lú ní sàsí. I said drive inside. Wande.
Èmi nuisance.
Drive in. Open that gate. I said open that gate. Get out of this estate. Ìwọ náà ò dẹ̀ ń wò. I said come inside.
Mi ò dẹ̀ ní gbà. Don't even know what you're saying.
Wande, drive inside. Come back. Tí wọ́n bá ti wá bí ìwọ dá, kí wọ́n wọnú gate yìí. If I will not get you arrested.
Ẹ fẹ́ ṣe é jẹ, ó fẹ́ gun ọmọ yín, ẹ tó sọ yín Ṣùgbọ́n ẹlẹ́yà kábíyèsí òun náà wọlé. Ẹ̀yin ará àdúgbò, ẹ máa gbà mí. Mọ́mí, I'm sorry. Mọ́mí, ẹ jọ̀ọ́. Wọ́n dé. Security. Wọ́n dé tó bá tiẹ̀ mọ́ sí dọdún nǹkan. Ọdún 3 kọjá. Àwọ̀. Ibi ìlọ máa bá mi. Ibi ìlọ máa bá mi. Ibi ìlọ máa bá mi. Ibi ìlọ máa bá mi o. Torí láti gbà tó ti jẹ́ ẹnì kọ́kọ́ ò jẹ́ ṣé yìí, ẹnì kọ́kọ́ ò gbà mẹ́ kọjá. Òun wọ́n fẹ́ fi iṣẹ́ tó tàtàtà báyìí lẹ́ ọlọ́pẹ́ sí yàrá ìyá ẹ̀ dání. Ibi ìlọ máa bá mi. Ibi ìlọ máa bá mi.
Ìfẹ́ olóyin o, ó dùn yéye o, ó dùn yéye o.
Ìwọ Ọlọ́run, ẹnu mà ti ń kùn mí. Níbo la mọ̀ tí gbogbo àjálù yìí ti wá? Wándé ló wá di ẹni tó sọ ìrònú di oúnjẹ. Kò gba owó lọ́wọ́ ìyá ẹ̀, kò gba owó lọ́wọ́ mi. Irú ọkùnrin báyìí ó má ṣọ̀wọ́n. Mo gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ẹ̀.
Àbẹ̀kẹ́ mi parada òdòdó mi. Ẹni orí bá fọ́ kó lọ làgùn mu. Beauty is in the eyes of the beholder. Ṣé bẹ́ẹ̀ ni bá mú kí lọ́wọ́ lónìí kí holder o. Èmi ni mo ní bèbí mi. Ṣé bí bèbí mi ló ní mi o? Abẹ́kẹ́. Abẹ́kẹ́ àti Wándé.
Ẹ̀yin ọmọ ẹgbẹ́, kí ló dé ìpàdé yìí márùn? Níbo làwọn ọmọ ẹgbẹ́ tó kù lọ?
Olórí, àwọn ọmọ ẹgbẹ́ sinmi sílé ni. Àjọyọ̀ tí a ṣe nínú ìpàdé yìí lánàá ó lágbára.
Abẹ́kẹ́, káàbọ̀.
Ẹ̀yin ẹgbẹ́, ẹ jọ̀ọ́, kí ló dé? Ṣé mo fi iṣẹ́ rán yín ni? Ṣé mo gbéṣẹ́ lé yín lọ́wọ́? Kí ló dé tẹ fárí lẹ́yìn olórí náà? Ẹ́
Fárí. Abẹ́kẹ́, làáhàn mi ni bàtà ń ké lótùúfẹ́. Kí ló dé? Kí ni tó ṣẹlẹ̀?
Gbogbo ẹgbẹ́ mọ̀nú ẹgbẹ́ yìí pé ẹ̀tọ́ mi mò ń san lásìkò lásìkò ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ mọ̀ pé ọmọ kékeré ni mo fi ṣọkọ.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ ti gbé wò dáadáa, mo ti mọ irú ọmọ tó jẹ́. Mo rí wípé olóòótọ́ èèyàn ni, onínúure ni, oníwà tútù bí àdàbà ni lẹni tí mo fẹ́. Kí ló wá dé? Kí ló ṣe fún yín tẹ́ fi lọ dá wàhálà sí lágbádá? Tó bá tẹ̀tẹ̀ pọ́ ní nǹkan kan tó ṣe fọ́mọ ẹgbẹ́, ó yẹ kẹ́ jẹ́ kí n gbọ́. Kò yẹ kẹ́ tí ẹ̀dẹ́yìn mi ṣe nǹkan kan fún.
A kì í ṣòòṣà lódò kí làbẹ̀làbẹ̀ máa mọ̀. Báwo la ṣe máa ṣe irú nǹkan báyẹn lẹ́yìn tá a fi ní tó yín létí?
Abẹ́kẹ́, kò sẹ́ni tó lè gbà kàtà lọ́wọ́ akitì, kò sẹ́ni tó lè gbalẹ̀ bàbá ẹni lọ́wọ́ ẹni. Ọ̀rọ̀ tó ń sọ yìí ó rú wa lójú.
Ibo wá lógún ti wá? Ibo lógún yìí tó ti wá? Ibo ló ti ṣẹ̀ wá?
Ó dà, ẹ jẹ́ á bá àwọn ìyá mi léèrè. Kánkán ni iná ń jógi, wàràwàrà lọmọdé tó kó èsìsì bọ̀, afẹ́fẹ́ ayé lọ́ba gbẹ́ni náà wá. Ojúkòrò kì í pojú kòrò jẹ. Kọjú sí mi kí n kọjú sí ọ, òun la fi máa wo.
Ajá ò gbọ́dọ̀ jóbi.
Ọjọ́kọjọ́ tẹ́ ẹ bá tún porí mi, ìdí tí ewúrẹ́ ò ṣe kí ń gbó bí ajá, màá fi hàn yín. Màá wá fi hàn yín ìdí tí obìnrin ò ṣe kí ń tàtọ̀rìn. Ẹ ṣe eré agbẹjẹmọ́wọ́ o. Nǹkan mi ní Wándé o. Ohun tó bá dẹ̀ wù mí ni màá fi ṣe. Kẹjọ́kọ̀ yín jẹ́. Ṣé ẹ ti gbọ́? Ẹ má tún porí mi níbí o. Ẹ má tún porí mi mọ́.
Ẹ gbà mí, ẹ gbà mí.
Ta ni kọ̀rọ̀jọ́gbọ̀n yìí? Níbo ló ti wá?
Olórí, iye ọkọ mi nìyà.
Ìyá ọkọ mi ni.
Ò ń ṣe mí, ò ń gbà mí. Báwo la ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni tó tún gbà ni?
Hey, ẹ gbà mí, ẹ gbà mí, gbogbo ẹgbẹ́, ẹ gbà mí, ẹ ṣàánú mi. Ah, wọn gbọ́dọ̀ gbàdùnú mi lọ́wọ́ mi. Ìdùnnú mi ò gbọ́dọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́, ẹ gbà mí.
Abẹ́kẹ́, fọkàn ara ẹ balẹ̀, kò sí nǹkan kan, kò sẹ́ni tó tó gbàdúnú rẹ lọ́wọ́ rẹ̀. Wáńdé ò níbi tí ń lọ, ìwọ ló ní Wáńdé, torí àwa la bá pálàbàlàbà tí ń gbọmọ lọ́wọ́ ọlọ́mọ. Fọkàn ara ẹ balẹ̀, kò sẹ́ni tí ó gbà Wáńdé lọ́wọ́ rẹ̀. Jẹ́ kọ́kàn rẹ ó balẹ̀.
Àṣẹ́gun.
Ẹni ní kò máa nà kó má ṣe tẹpasẹ̀ yẹn o. Àwa lẹyẹ fíyo fíyo, ẹyẹ bàgẹ́ bàgẹ́ o, ẹyẹ àgbà tí ń kọ́ ọmọ tí yóò gbọ́.
At this time of the night, kí ló ń ṣe, kí ló ń wá ń bí báyìí?
Ẹ ṣe jáfọ̀rọ̀ ẹ̀tọ́ sílẹ̀, àwo ti ra wò. Kí ló ń ẹbọ? Kí ló ń ètùtù? Ìpèsè wo lẹ máa gbà lọ́wọ́ mi láti lè fi ọmọ yín sílẹ̀? Àwo ti ra wò, a ti ríra wa o, àwa ara wa ti ríra wa. Àwo máa ń gbáwo nígbọ̀wọ́ ni, báwo bá gbáwo nígbọ̀wọ́, àwa tẹ́ àwa ya.
Àwo eléyìí ti tẹ́ná, àwo eléyìí ó ti ya, torí o kò dààmú ara ẹ wá síbi lásán ni. Wá jẹ́ kí n sọ fún ẹ o. Ohun tó bá wọn alágbẹ̀dẹ ló ń fi rin rọ, àrà tó bá dẹ̀ wọn onídìrí òun ló ń fi wọn ọwọ́ rẹ̀ dá. Jẹ́ kí n sọ fún ẹ, mo fẹ́ kó sọwé agbẹjẹmọ́wọ́ kó bá a má forí jálé agbọ́n. Ibi tó gbà wá òun ni kò gbà lọ.
Ẹni ní kò máa nà kó má ṣe tẹpasẹ̀ yẹn o. Àwa lẹyẹ fíyo fíyo, ẹyẹ bàgẹ́ bàgẹ́ o, ẹyẹ àgbà tí ń kọ́ ọmọ tí yóò gbọ́ o.
Ara mi ìrírí.
Inú ẹ̀dá jìn o, ẹ rà bí ẹ mọ.
Ẹ̀yin náà ti sàsùnkún yìí.
Mi ò sàsùnpìyè, mi ò sún àsìpìyè rárá rárá. Alẹ́ ọjọ́ ìbí ọmọ yìí, ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ìgbà náà ló ti bẹ̀rẹ̀. Àfi kẹ́ gbà mí. Torọ́ ọmọ yìí, ọmọ dáadáa ni. Ọmọ tó tó rà lẹ́gbẹ̀rún ọ̀kẹ́ ni. Kò ti torí pé mo lówó fẹ́ mi o. Ó nífẹ̀ẹ́ mi dọ́kàndọ́kàn. Torí mo ti gbé wò, mo gbé wò, mo gbé wò. Mo rí pé kì í ṣe torí owó mi ló ṣe wá. Mo rí pé ìfẹ́ ló ní sí mi. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ ṣe wá yẹ kó jìyà gbé? Ẹ gbà mí, gbogbo ẹgbẹ́. Mo fẹ́ kẹ́ gbà mí, nǹkan kan gbọ́dọ̀ ṣọmọ. Gbogbo ọ̀nà tí gbogbo ẹgbẹ́ bá fi máa gbà tí nǹkan kan ò fi ní ṣe ọmọ yìí, mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́. Olórí, ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ wo ọlá wípé kò sí ẹ̀jẹ̀ kan tí mo fi ṣalára tí mi ò sọnù ẹgbẹ́ yìí. Mo fẹ́ kẹ́ wò mọ́ mi lára. Gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà, olórí, ẹ jọ̀ọ́, ìyà gbọ́dọ̀ jọmọ ẹ̀.
Àbẹ̀kẹ́, fọkàn ẹ balẹ̀, kò sí tí ó sọmọ. Fọkàn ara ẹ balẹ̀, àwa àtiwọ́ àti Wáńdé ẹ jọ mọ sẹ̀mí lórí èpẹ̀ ni. Irọ́ lásán lásán ìyá rẹ̀ ń pa, torí gbogbo ẹgbẹ́ ìpátá bàbá lè ṣoore ìfún ọ, àjẹpà àjàbáramọ̀ òrì jẹ. Fọkàn ẹ balẹ̀, kò sí wàhálà. Ẹyẹ fíofío.
Ẹyẹ bàgẹ̀bàgẹ̀
tí ń kọ́mọ tí ò gbọ́n.
Àní ayé dì, àní ayé dì, àní ayé dì, ayé lọ. Ìràwọ̀ ọ̀sán dé tí ń bá gbà lẹ́rù o, ara òkèrè ìkòlè kan adín kan o, ṣe bẹ́ẹ̀ mi lóye o, kó bá yá wọn àmọye. Love is not a crime and it doesn't cost a dime. Áńgẹ́lì ìkọ̀kọ̀.
Wándé,
Áńgẹ́lì ìkọ̀kọ̀.
orí ìrònú yìí ló ṣe wà.
Jọ ṣo fẹ́ fi ìrònú ṣe rẹ̀ léṣe ni?
Áńgẹ́lì ìkọ̀kọ̀.
Ẹ́?
Áńgẹ́lì ìkọ̀kọ̀. Season film láyé ọmọ ta ló lè wò ó tán tó bá bọ́ sí gbàgede ṣòro kó máa rọ̀ kan. Kọjú sí mi kọ̀yìn sí ẹ̀yìn ẹbí lu gángan. Áńgẹ́lì ìkọ̀kọ̀ lóde àníkó wa kọ́gbọ́n. Ìrẹ́ má ṣe pé bébì mi la sẹ́ńtọ̀. Ẹ dákun ẹ má yọ kakulétọ̀. Ìfẹ́ kò mọ location. All we need is connection.
Wándé.
Áńgẹ́lì ìkọ̀kọ̀. Àní mo ní ta ló mẹ́ni nínú ẹni.
Ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn láti sọ fún ẹ láti bí ìjọ mẹ́ta. Àmọ́ mi ì mọ bí mo ṣe fẹ́ gbé kalẹ̀.
Kí ló fẹ́ sọ?
Mi ì fẹ́ jẹ́ kó kó ọ̀rọ̀ mi dànù. Mo fẹ́ kó mọ̀ dájú wípé ìyá tó bí ẹ ló ń ṣe ẹ́.
What are you trying to say? What are you trying to insinuate?
Èmi mọ̀ pé ó máa ṣòro fún ẹ láti gbà mí gbọ́. Ṣùgbọ́n ó yẹ kó mọ̀ pé mi ò kí ń parọ́. Àmọ́ mo fẹ́ kó ṣe nǹkan kan fún mi. Ìtọ̀ tó bá tọ̀ láago 1 òru àti tó tọ̀ láago 3 òru àti tó tọ̀ láago 5 dàjí, mo fẹ́ kó pa gbogbo ẹ̀ pọ̀ kó wá lọ fi wẹ̀, kó wá lọ fi dì mọ́ yẹ ẹ̀ láàárọ̀ kùtùkùtù, kó jẹ́ ìwọ ló máa kọ́kọ́ rí. Ìwọ náà rí pójú ẹ̀ máa là lọ.
Àbẹ̀kẹ́, tí n bá sọ wípé mi ò gbọ́ gbogbo nǹkan tó ń sọ, irọ́ ni. But tí n bá sọ pé ó yé mi, irọ́ ni. I don't understand what you're trying to say. Ah, ó tún wá fẹ́ bà gbogbo ọ̀rọ̀ jẹ́. Ó ní pé tọ̀ tí n bá fi wẹ̀, kí n fi tọkàn wẹ̀, kí n so mọ́ ìyá mi, kí n ṣe kíní kan kíní kan. Kí nìyẹn túmọ̀ sí? Àbẹ̀kẹ́, dúró ná. O sọ mọ́ ọ̀rọ̀ ẹ̀ bóyá ẹ máa ń dífá ní ọ̀dọ̀ yín. Ṣé máa ń dífá ní ọ̀dọ̀ yín ni?
Wándé, mo mọ̀ pé o mọ̀ pé mi kì í parọ́. Mo fẹ́ kó gbọ́rọ̀ mi gbọ́ dáadáa. Tó bá fẹ́ kí ọ̀rọ̀ ẹ kó lójútùú, lọ dì mọ́ ìyá ẹ bí mo ṣe sọ yẹn. Wàá rí pọ́rọ̀ ẹ̀ àdáyọ̀.
Àbẹ̀kẹ́, are you serious about this?
Mo serious.
Ah. Ah. Nǹkan ṣe mí. Nǹkan ṣe mí o.
Àní ayé deep, àní ayé jìn, àní ayé deep, ayé lọ Ìràwọ̀ ọ̀sán dé tí ń bá gbà lẹ́rù o.
MSP on the mix, baby.
Ara òkèrè bí kò lè kan àdín kan o. Ṣé bẹ́ẹ̀ mi ló yẹ o, tí kò bá yá wọn àmúyẹ o. Love is not a crime and it doesn't cost a dime. Áńgẹ́lì ìkọ̀kọ̀, áńgẹ́lì ìkọ̀kọ̀, áńgẹ́lì ìkọ̀kọ̀. Áńgẹ́lì ìkọ̀kọ̀, áńgẹ́lì ìkọ̀kọ̀, áńgẹ́lì ìkọ̀kọ̀. Season film láàyè ọmọ ta ló lè wò ó tán tó bá bọ́ sí gbàgede ṣòro kó máa rọ̀ kan. Kọjú sí mi kọ̀yìn sí ẹ̀yìn yẹn fi lu gángan. Áńgẹ́lì ìkọ̀kọ̀ lóde àníkó wa kọ́gbọ́n. Ìrẹ́ má ṣe pé bébì mi la sẹ́ńtọ̀. Ẹ dákun ẹ má yọ kakulétọ̀. Ìfẹ́ kò mọ location. All we need is connection.
Wándé.
Àní mo ní ta ló mẹ́ni nínú ẹni. Ta ló mẹ́ni yán nínú ènìyàn.
Sakula Magana.
Magana Sakula.
Sakula Magana.
Magana Sakula. Sakula kí gbogbo yín o. Ó ní tá a bá rí ẹni tó tún fẹ́ nǹkan kó jẹ́ kí òun mọ̀ ọ́n.
Sakula Magana.
Magana Sakula.
Sakula Magana.
Magana Sakula.
Mo sọ ní ọ̀sẹ̀ tó kọjá nínú ẹgbẹ́ yìí Ipe mi àti ọ̀rẹ́ mi a fẹ́ gba contract kan. Mo dẹ̀ fẹ́ kí owó náà kó jẹ́ tèmi nìkan.
Sàkúlà ti tẹ́lẹ̀ díẹ̀ o níbẹ̀. Tó bá ti tó àkókò tí ẹ fẹ́ pín ṣíà láàrin ẹ̀yin méjèèjì, gbogbo owó yẹn á jẹ́ tiẹ̀ nìkan. Àmọ́ kó tó tó ọjọ́ 7, ọ̀rẹ́ rẹ̀ ó ti filẹ̀ ṣaṣọ búra. Owó wọn á wá jẹ́ tiẹ̀ nìkan.
Thank you, Lord.
Sakula be praised.
Sakula Magana.
Magana Sakula.
Sakula Magana.
Magana Sakula.
Olórí, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Inú mi dùn láti sọ fún ìpàdé yìí wípé wọ́n ti promote ọmọ mi gẹ́gẹ́ bẹ́ ṣe promise. Ẹ mo wá fẹ́ nǹkan kan. Mo fẹ́ kó jẹ́ wípé salary ẹ̀ ló máa pọ̀ jù láàárín gbogbo àwọn tí wọ́n ń bá ṣiṣẹ́. Ẹ àmọ́ kò sí bí owó ẹ̀ ṣe lè pọ̀ tó kó má pọ̀ tó tèmi. Ṣe mọ̀ pé mo like gbádùn. Ẹ bá mi ṣe bẹ́ẹ̀, olórí.
Ẹ consider it done. Ó ti rí bẹ́ẹ̀. Àmọ́ nǹkan kan wá ní o, ò gbọ́dọ̀ kúrò nínú ilé ọmọ ẹ o, ò gbọ́dọ̀ jìnnà sí sàkáání ọmọ ẹ yẹn. Àyíká ẹ̀ ló gbọ́dọ̀ máa wà ní gbogbo ìgbà.
Sakula Magana.
Magana Sakula.
Sakula Magana.
Magana Sakula.
O ò gbọ́dọ̀ dẹ́jà o. Má dẹ́jà o.
Tí ẹ gbọ́dọ̀ dẹ́jà.
Òjò tọmọdé bá búrò kó kọ ní olúwere máa ń jà.
Bẹ́ẹ̀ ni.
Sakula Magana.
Magana Sakula.
Ta ló tún fẹ́ tọrọ nǹkan nu gbogbo yín? Kíkù sí. Ẹ tí ó bá sí, ẹ jẹ́ ká mú ìpàdé wá sópin.
Sakula Magana.
Magana Sakula.
Sakula Magana.
Magana Sakula.
Bẹ́ẹ̀ni, ikú ni.
No! Sakula ò lè béèrè ẹ̀mí mi náà. Ah ah. Kí la gbé kí lẹ jù? Ikú náà lẹ fẹnu pè bẹ́ẹ̀ yẹn. Èmi ò lè kú o. Mi ò lè wá kú o. Ọmọ ọdún mélòó ni mí? Ọjọ́ mélòó lọ́jọ́ orí mi? Tẹ wá ní Sakula máa pa mí in 3 years time. Èmi ò lè kú o.
Gbogbo wa la mọ̀ pé kò sí anybody nínú wa tó lè question request Sakula. Ohun gbogbo tó bá ti fẹ́ báyìí la ní láti fún un.
Kò wá ṣe bí ẹ̀mí mi náà. Ṣé mi pé méjì ni? Kò ń ṣe bí ẹ̀mí mi o, kò Sakula ò lè pa mí bẹ́ẹ̀ yẹn náà.
Arábìnrin, jókòó.
Sit.
Sakula Magana.
Magana Sakula.
Arábìnrin, gbogbo nǹkan tó fẹ́ ni Sakula ń ṣe fún ẹ láti bí ọdún 10 sẹ́yìn, tí wọn náà dẹ̀ ṣèlérí pé ohun tí Sakula bá fẹ́, ìwọ náà máa ṣe fún ẹ. Ó wá tó àkókò tí Sakula wá ń béèrè nǹkan lọ́wọ́ tiẹ̀, ó wá di agídí. Àbí bẹ́ẹ̀ kọ́, ìwọ yìí náà ló bẹ̀bẹ̀ látẹ̀yìn wá pé o ò fẹ́ kí ọmọ ẹ kú. Àmọ́ ní báyìí, ẹnìkan gbọ́dọ̀ fi ẹ̀mí ẹ̀ lẹ̀ láàrin ẹ̀yin méjèèjì.
Olórí, ẹ má bá mi bẹ̀ Sakula náà ni. Ẹ má bá mi bẹ̀ náà ni. Nígbà tí mo fẹ́ kọ́mọ mi kú, tèmi náà ò fẹ́ kú, ó yẹ kí ọ̀nà àbáyọ wà náà. If there is any other thing, I'm ready to do it. Ó ń ṣe bí ikú o, Sakula.
Sakula Magana.
Magana Sakula.
Sakula Magana.
Magana Sakula.
Arábìnrin, ò ń gbádùn, ò ń láfíà àti wo àtọmọ ẹ̀. Ẹ̀ ń gbádùn nínú ọlá Sakula. Ó wá dásìkò láti san ẹ̀jẹ̀, ó wá di wàhálà. Ọ̀nà àbáyọ wà. Ṣùgbọ́n ṣó lè fi ipò ọmọ ẹ ra ẹ̀mí ẹ̀?
I don't understand. Ẹ jọ̀ọ́, ẹ bá mi expatiate. Kò yé mi.
Ọdún 3 ló kù tó máa lò láyé. Àmọ́ ní gbogbo ìgbàkigbà tí ọmọ ẹ bá ti ṣọjọ́ ìbí, ìgbà ẹni rádaràda rédèrèdè ló máa bẹ̀rẹ̀ sí ní bá ọmọ ẹ. Ìyẹn ló túmọ̀ sí pé ó fi ipò ra ẹ̀mí.
Ẹ ó tẹ́ mi lọ́rùn so long tí ì bá kú, màá dẹ̀ máa fún lówó, màá máa support ẹ̀. Ẹ tó bá ráre, màá máa fún lówó.
Ó tẹ́ ẹ lọ́rùn.
Ó tẹ́ mi lọ́rùn.
Ó ti tán.
Sakula Magana.
Magana Sakula.
Mo sí ẹ má sọ wípé yìí ni èṣe mi. Ẹ má sọ wípé yìí wà nínú ìṣòro mi. Mo sí èyí máa mo sí what's my offense? What's my offense? Mo sí kí ni mo ṣe, kí ni ẹ̀ṣẹ̀ mi tó fi wípé ẹ̀kẹ́ báyé mi jẹ́, tó fi wípé ẹ̀kẹ́ báyé mi jẹ́. Ah! Yeah.
I'm sorry. Forgive me. I'm sorry.
Ah! Yeah! Mo sí ìjọ ayé yìí, ìbáyé mi jẹ́. Ṣebí ẹ̀yin ni ẹbí mi, why do you have to do all this to me? Ah! Yeah! Mo kú ọ. Yawande. Yawande, forgive you. Forgive Yawande. Ah! Yeah! Baby, kò sí nǹkan kan. How have you been? Jẹ́ kí mi gbọ́ ti padà sílé, but mo kàn try to get her together before I come back to the house. Sure, pa.
Understand. Pẹ̀lẹ́. Ọlọ́run àforíjì mọ́mì.
Àmín, àmín.
Àtẹ̀wọ̀n sáfẹ́fẹ́ rẹ̀.
Àmín.
Kò sẹ́ni tó máa ṣe náà tí ò ní wọ̀ lára. Ẹ̀yin wọn á dá lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Nítorí wípé kò sí ní tó máa ṣẹlẹ̀ láyé yìí tí ò kì í ṣe sábàbí.
You are right. You are right.
Mo fẹ́ kó rọ́rọ̀ èmi àti ẹ wípé sábàbí ni. Àti pé Ọlọ́run ní nǹkan tó fẹ́ fi ṣe nínú ayé ẹ̀. Àmọ́ bí tí ó gbé dé yìí báyìí, mi ò rí palẹ̀ kọ̀ǹtínú mọ́.
I don't understand you. What are you trying to say?
Ó yẹ kó lè understand. Ó yẹ kó yẹ dáadáa. Jọ, ìfẹ́ kí lèmi àti ẹ jọ ń ṣe? Gbogbo àwọn ẹbí mi wọ́n ti kọ̀ mí lẹ̀. Àwọn ọmọ mi gangan wọn ò bá mi sọ̀rọ̀ mọ́. Wọn nítorí pé ìwà tí mò ń wù ó ń dójú tàwọn ládùúgbò. Ọmọ gidi làwọn ọmọ mi o. Èmi náà dẹ̀ fi jẹ́ ìyá gidi fáwọn ọmọ mi.
Baby, a ti jọ sọ kìíní yìí several times. Ní you don't need to care about what people say. Ariwo ọjà lásán ni.
Jẹ́ kí n wáríwọ́ ọjà. Yes, ọjà eléyìí ó ṣe kókó ká wáríwọ́ ọjà. Ọlọ́run kò ṣe ìyàwó àfẹ́sọ́nà ẹ̀. Òun náà bẹ̀jà, ó túmọ̀ sí pé ó nífẹ̀ẹ́ nìyẹn. Nǹkan kan ní kó kàn sọ fún kó ṣọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀, ó tán.
Baby.
Má pè mí bíbí mọ́. Jẹ́ ká gbàgbé yẹn. Tó bá yẹ pé o fẹ́ pè mí, o fẹ́ bá mi sọ̀rọ̀, a lè máa bára wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bébí bébí bébí, ó ti rí kọjá. Ṣùgbọ́n gbogbo òkúlù ẹ̀, Ọlọ́run máa dá padà láìpẹ́.
Wait. Who are you? Ta ni ẹ gangan? Ipa wo ló wá kó nínú ayé mi?
Wándé, mo fẹ́ kó rí mi bí áńgẹ́lì kọ̀ọ̀kan ẹ̀.
Áńgẹ́lì kọ̀ọ̀kan.
Yes, your secret angel.
Fíìmù láyé ọmọ ta ló lè wò ó tán tó bá bọ́ sí gbàgede ṣòro kó máa rọ̀ kan kọjú sí mi kọ̀yìn sí ẹ̀yìn ẹbí lu gángan áńgẹ́lì ìkọ̀kọ̀ àní kò wá kọ́gbọ́n ìrẹ́ má ṣe pé bébì mi la sẹ́ńtọ̀ ẹ dákun ẹ má yọ kakulétọ̀ ìfẹ́ kò mọ location All we need is connection.
My secret angel.
Áńgẹ́lì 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 yìí kọ̀kọ̀ àní mo ní ta ló mẹ́ni nínú ẹni ta ló mẹ́ni yan nínú ẹni yan áńgẹ́lì.
My secret angel.
MSP on the mix, baby.
Ìràwọ̀ ọ̀sán dé tí ń bá gbà lẹ́rù o, ara òkèrè ìkòlè kan àdín kan o, ṣe bẹ́ẹ̀ mi ló yẹ o, tí kò bá yá wọn àmúyẹ o. Love is not a crime and it doesn't cost a dime. Áńgẹ́lì ìkọ̀kọ̀, áńgẹ́lì ìkọ̀kọ̀, áńgẹ́lì ìkọ̀kọ̀, áńgẹ́lì ìkọ̀kọ̀, áńgẹ́lì ìkọ̀kọ̀, áńgẹ́lì ìkọ̀kọ̀. Season film láàyè ọmọ ta ló lè wò ó tán tó bá bọ́ sí gbàgede ṣòro kó máa rọ̀ kan kọjú sí mi kọ̀yìn sí ẹ̀yìn yẹn bílu gángan áńgẹ́lì ìkọ̀kọ̀ lóde àníkó wa kọ́gbọ́n ìrẹ́ má ṣe pé bébì mi la sẹ́ńtọ̀ ẹ dákun ẹ má yọ kakulétọ̀ ìfẹ́ kò mọ location, all we need is connection. Áńgẹ́lì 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 ìkọ̀kọ̀ àní mo ní ta ló mẹ́ni nínú ẹni ta ló mẹ́ni yan nínú ẹni yan áńgẹ́lì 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 ìkọ̀kọ̀ àní mo ní ta ló mẹ́ni nínú ẹni ta ló mẹ́ni yan nínú ẹni yan. Ìràwọ̀ ọ̀sán dé tí ń bá gbà lẹ́rù o, ara òkèrè bí kò lè kan àdín kan o, ṣe bẹ́ẹ̀ mi ló yẹ o, tí kò bá yá wọn àmúyẹ o. Love is not a crime and it doesn't cost a dime. Áńgẹ́lì ìkọ̀kọ̀, áńgẹ́lì ìkọ̀kọ̀, áńgẹ́lì ìkọ̀kọ̀, áńgẹ́lì ìkọ̀kọ̀, áńgẹ́lì ìkọ̀kọ̀, áńgẹ́lì ìkọ̀kọ̀. Àní ayé dì, àní ayé jì, àní ayé dì, ayé lọ fà.